Lè sùn. Every day nínú mi ń bàjẹ́. Mo gbọ́ good news, mo lọ pe ìyàwó mi lẹ́kùlẹ̀, omi yọ lójú mi báyìí ni. Tó bá ní jagunjagun, ìran Yorùbá ní jagunjagun. Ogun tó fẹ́ dálẹ̀ yìí, ọ̀hún lè rí draw.
Wàhálà, ẹ̀mí ìyá wọn ò gbé.
Ẹ má bínú mà. Ṣe rí nǹkan tí máa bàjẹ́ kí ọmọ Yorùbá tó gbé dìde? Ṣe rí ìjà Yorùbá le gan, màá sọ̀tọ̀ fún yín. Ṣe rí Yorùbá ò ní dédé bínú, but àwa Yorùbá á ti sùn, á ti sùn gan. Nǹkan ti ṣe wá, bíyá màálù ta jẹ àbí gìrìngorì àbí nǹkan míì ta jọ, nǹkan ti ṣe wá, àwa dàbí àgùntàn lọ jẹ.
Ẹ̀sùn yẹn ni. Ẹ̀sùn yẹn ni.
Ẹ̀sìn kan ló tún ṣe wá, ẹ̀sìn wà ń bẹ̀. Màmá mi, wọ́n ti fi nǹkan ṣe wá. Ẹ wo àwọn ọba wa bó ṣe ṣe rádaràda. Màmá mi, àwọn nǹkan kan wà tọmọ Yorùbá ní lọ́wọ́. Rashidi Olúwo ọ̀bí bàbá yàrá ìjà ẹ̀dá kò ní keje tọmọ Yorùbá bá bínú tán. Àwọn agbára wà nílẹ̀ Yorùbá. Bí mo ṣe wà nílùú òyìnbó màmá mi, mo mọ nǹkan tí mo lè ṣe. Mo mọ nǹkan agbára Yorùbá tó wà lọ́wọ́ mi. Àwa góńgó ṣá mọ̀, ṣá mọ nǹkan tá à ń ṣe. Àwọn ọba wa wá dàbí ìgbà tó jẹ́ pé wọ́n ra búrẹ́dì fún yàn kọ́ máa gbé géṣà fún pé nǹkan tó máa fi jẹ́rìí. Kí ló ṣe wá? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ọ ṣe rí ìjà tó fẹ́ jà, èmi mọ̀ ọ̀ lè win ní wa 100%. Mo máa ń sọ lórí gbogbo show. Gbogbo show ni máa bọ́, a gbọ́dọ̀ sùn jù náà. Ṣe rí àwọn ọba wa gangan ni problem wa. Ṣe rí bàbá Tinubu tẹ̀ wò yẹn, èmi ò love ẹ, mi ò like ẹ. Bàbá yẹn ó ń sọ ọ̀rọ̀ pẹ̀lú òwe fún wa, àwa láàlẹ́ títa fi ń gbọ́rọ̀. Mo sọtọ́ fún yín, màmá mi, àlétí o. Nàìjíríà ò kì í ṣe Yorùbá, kò ń ṣe ọ̀rọ̀ Yorùbá o, àlétí o.
Show me it is slow. Bàbá wa, ẹ ṣeun gan. 3 minutes ti pé.
All right, ma.
Christ bá wa gbóhùn sókè.
Ẹ ṣe mà.
Christ bá wa gbóhùn sókè.
Yorùbá Wuyì, ṣe é rí i pé nísìnyí báyìí ojú ọjọ́ ti yí padà báyìí, kọ́lọ̀ bá wa kó síbi àṣẹ yìí inú ẹ̀gbọ́n yẹn ya wèrè gan-an. Wọn bóyá igbó wọn ló pọ̀ jù ní kò yé mi, wọn lágídí. Ok, ọmọ ìyá yín ni Sunday Igboho. Kò sí bẹ́ẹ̀ ṣe lè bínú tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè jà tó, tó bá ṣe di pé ó ṣe ń la ẹ̀mí àwọn èèyàn lọ, ó yẹ kẹ́ ẹ pera yín wọlé ni, kẹ́ ẹ̀ dẹ̀ ṣe tún nǹkan tó wà ń bẹ̀, kẹ́ ẹ̀ dẹ̀ ṣẹ́gun fún wọn. Ó wá di pé gbogbo èèyàn á ń bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ sí gbogbo, ó tún wá glaring wípé ẹ̀ ń beef olóyè Sunday Igboho. Ah, ẹ̀wọ̀n àwọn yẹn gan bọ́n ṣe ń ṣe adarí gan Bọ́n ṣe ń ṣe adarí gan, ọ̀rọ̀ wọn gan ò yé èèyàn.
Màá pè màá fi sí speaker.
Orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Ah, ẹ wò, a kú oríire o, Ọlọ́run tó ṣe lè á bá wa ṣe tàwọn tó wà ní gbó náà o.
Ẹ ṣeun gan, bàbá wa. Richard, ẹ bá wa gbóhùn sókè. Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ọlọ́run bá wa kó wọn wá o.
Richard, ẹ bá wa gbóhùn sókè.
Hello ma.
Ẹ káàbọ̀ sí.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ṣe rí i pé àwọn bàbá wa máa ń sọ wọ́n ní ìmọ́lẹ̀ ló máa ń borí òkùnkùn.
Bẹ́ẹ̀ ni.
Òótọ́ ló máa ń lékè irọ́.
Ìmọ́lẹ̀ ló máa borí òkùnkùn o.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ló máa ń lékè irọ́. Ṣe rí sìn Ṣe rí sìn, ọ̀rọ̀ ẹnu kọ́, ọ̀rọ̀ ẹnu kọ́, action lélẹ́yìí.
Òtítọ́ ló máa lékè irọ́. Màmá yíwá padà o.
Bẹ́ẹ̀ ni, ṣe rí bẹ́ẹ̀ yẹn, ṣé gbogbo ọmọ Yorùbá rí àwọn lẹ́nu yọ̀bọ̀yọ̀bọ̀, ṣé wọ́n á rí báyìí sìn? Ṣé wọ́n rí sìn? Ẹ wọ́n rí.
At least Àwọn military, gbogbo wọn jọ máa ṣiṣẹ́ pọ̀, wọ́n jọ wọnú igbó ni.
Bẹ́ẹ̀ ni.
Sunday Igboho sì máa dá ṣe.
Esma, ọ̀rọ̀ ló máa máa sọ́ra ẹ̀. A ní ìdá tí pariwo mọ́, action àtọ̀rọ̀ ló máa máa sọ́ra ẹ̀ láti wákàtí lọ. Tó bá wu prime governor Ọ̀yọ́ State, kó calm down, kó gbé rift, kó gbé gbogbo ẹ̀, kó gbé sẹ́gbẹ̀ẹ́ kan, kó jẹ́ ká face reality. Gbogbo governor Yorùbá, tó bá wù yín, ẹ jẹ́ ká face reality. Ẹ gbé politics, ẹ gbé gbogbo yẹn gbé sẹ́gbẹ̀ẹ́, ẹ jẹ́ ká face reality.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti rí sìn, ẹ jẹ́ ti confirm ẹ̀. A ní ìdàdí sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́, ọ̀rọ̀ ti sọ́ra ẹ̀.
Sunday Igboho kàwé, kò ń ṣe ológun, kò lè
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ti sọ́ra ẹ̀ o, ọ̀rọ̀ ti sọ́ra ẹ̀. Ẹ ṣe gan ni.
Àwọn ológun lè máa tẹ̀lé wọnú igbó.
Ọ̀rọ̀ alọ́rọ̀ ti sọ́ra ẹ̀ mọ́.
Àwọn ológun tẹ̀lé. Nigeria Police, kudos fún yín o.
Bẹ́ẹ̀ ni o.
Nigeria soldier, military, kudos fún yín o.
Bẹ́ẹ̀ ni.
Àdìsá ọmọ Adéyẹmọ, kudos fún wọn náà o.
Bẹ́ẹ̀ ni, bàbá àgbà, ẹ ṣé gan sa, dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ọmọ Yorùbá dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan sa.
Àdúpẹ́ o.
Ọlọ́run á máa fagbára kún agbára fún yín lórúkọ Ọlọ́run, wọn ò ní rí di yín o lágbára Ọlọ́run.
Ẹ ṣé Àṣẹ.
A kú oríire náà o.
Àṣẹ. Àṣẹ.
Èmi ò tí ì rí o. A kú oríire náà, mo mọ̀ ń pẹ́ ńgbà tó ti sọ, ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà nìyẹn.
Wọ́n ti kó wọn dé, wọ́n ti kó wọn dé.
Ayọ̀ apá pẹ̀lú
Àwa la kọ́kọ́ bẹ ni, àwa kọ́kọ́ bẹ abẹ.
Àwọn tí wọ́n sọ pé àwọn ọmọléèwé àìfọ̀rọ̀ òṣèlú bọ̀ ni, ẹ̀yin náà lẹ fọ àwọn olóṣèlú ló kó sínú ọ̀rọ̀ wọn. Àwọn olóṣèlú, ẹ̀yin ọ̀gbọ́ bí Wàsíù, ẹ̀yin ẹ̀gbọ́ bí Wàsíù ṣe ń fọ rere bá. Kí ni tẹ́ ń sọ?
Ah, network yín ò dáa.
Onígbà tẹ rí gbọ́dọ̀ sí pẹ̀lẹ́pẹ̀ gbà yí olórí ẹni bá mú wọn bá dùn ó tàn wọ́n kábùkù ni.
Àṣẹ.
Melaya ya kiyayi mai zamani, mai zamani ya kiyayi wanda ludayinsa yake kan dawo.
Bọ́lá já Bọ́lá já Bọ́lá tún já sí báyìí.
Hausa sai kò Ibi tá a já sí náà nù, ìyá mi.
Èdè rere tó dàrú lúkọ yẹn ni.
Ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ mọ́ sún àsòpìyè. Àwa tá a wà nílẹ̀ Yorùbá káàánú mọ́ sún àsòpìyè. Gbogbo kíní yìí pátápátá, ẹ jẹ́ kí gbogbo aká fi kọ́gbọ́n. Ẹ má jájá jẹ̀sìn o. Ìjẹ̀sìn tí wọ́n bá sọ pé ẹ fi wọ́n lẹ́sẹ̀gbẹ̀ kan, ẹ mọ́ ẹ mọ́ bá
Bàbá wa ní fi wọ́n lẹ̀, ká fi wọ́n lẹ̀ kán gbé sàríà, ká fi wọ́n lẹ̀ kán gbé sàríà wọlé wa.
Wo kò sí ní tí ń jẹ́ sẹ̀ríà, sẹ̀ríà tí wọ́n gbé lọ Sókótó. Kí wọ́n bá fẹ́ ṣe sẹ̀ríà, kí wọ́n gbé nǹkan lọ sí Sókótó mọ̀nà àbí
Ẹ gbọ́ nǹkan tí àáfàá yẹn sọ ni, ó lọ́rọ̀ tá a sọ onírọ́ ni, pé kò ṣẹlẹ̀, wípé gbogbo nǹkan tó sọ pé àwọn Ìṣẹ̀lẹ̀ pọ̀rọ̀ sẹ̀ríà.
Wèrè ń ṣe.
Nígbà kan gbé sàríà wọlé wa ní dákẹ́ fún wọn. Táyì táwọn bàbá wa dákẹ́ ti kọjá. Tó bá bú Ṣàngó, a máa àfùrọ̀yà ànábì.
Ẹ̀yẹn bẹ́ẹ̀, ẹ̀yẹn jẹ́ ká fi èèyàn pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí Ọlọ́run náà sọ fún àlùkò náà sọ wa pé làkúdìlì kún wọn lè di ẹ mọ̀ bú wọn káà náà mọ̀ bú ẹ̀sìn.
Yorùbá, ẹ fi làkúrì lẹ̀, ẹ sọ Yorùbá.
Ẹ̀yin ní ẹ̀yin náà ṣe gbọ́gbọ́ ẹ mọ̀ bú ẹ̀sìn ẹlẹ́sìn, torí àwọn náà bú ẹ̀sìn ẹ̀yin Kìrìsìtẹ́nì. Kí kálukú ẹ jẹ́ ká mọ lọ́lẹ̀ láàfíà. Tá a bá lọ lílọ àlàáfíà ní àfíà tí ìfún tá à ń fẹ́, torí wọ́n mọ̀ yìí pé ní ìjẹ̀sìn tí wọ́n fẹ́ gbé wọlé, wọ́n mọ̀ ipá àkínjáde sẹ́yìn fún wọn bìgínì ní tí wọ́n fi dá destroy gbogbo náà tì lélẹ́yìí o, tí wọ́n fi destroy náà tì pẹ̀lú ìjẹ́.
Sàríà wà ní Sokoto sà. Sàríà wà ní Sokoto, wọ́n ń gé apá, gé ẹsẹ̀ ní Sokoto, wọ́n ń pa anybody.
Ẹ̀jẹ̀ lọ́mọ tí ilẹ̀ Yorùbá èsì Sókótó náà, ó gbìyànjú àgbáyé jẹ́rìí sí pé ẹ̀sìn mẹ́ta la nílẹ̀. Ibi ẹ̀sìn kan ní ọ̀là fún wọn ní bẹ̀ wọ́n tán lọ́mọ sí. Èyí àáfàá wa ní ká pa gbogbo ẹ̀ náà lákúkú ń gbọ́ nílẹ̀ Haúsá bí níjọ́ táwa kí
No volume báwo? Ẹni sùn, wọ́n ní no volume, kí ló dé?
Voice wa níjọ́ táwa kí ní
Ẹni sùúrù sà, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù sà. Wọ́n ní no volume. Ẹ̀yin tẹ́ ń wò mí, Mr Kẹ́hìndé sọ sẹ́yìn, wọ́n ní no volume o. Ẹ jọ, ṣé volume wà? Kí ni ìdákẹ́ lóòótọ́? Ẹ ń gbọ́ mi? Ṣé volume wà?
À ń gbọ́ yín, àwa ń gbọ́ yín, ò yá wa.
À ń gbọ́ yín kétékété, ó clear bàjẹ́.
Ẹ ń gbọ́ mi lórí TikTok? Lórí YouTube, ṣé ẹ ń gbọ́ mi? Wọ́n ní ṣé volume wà, Mr Kẹ́hìndé?
Orí orí YouTube gan náà mo tẹlifíṣàn mi náà wà lórí YouTube. Mo fi TikTok gbọ́, fóònù gbọ́ yín ní TikTok, mo dẹ̀ fi tẹlifíṣàn gbọ́ yín lórí YouTube. Ó clear, ó clear bàjẹ́.
Mr Kẹ́hìndé, ó yẹ pa fóònù ìkẹ́ tuntun.
Bóyá kán wo fóònù bóyá
Ìyá wa ìyá wa ẹ̀wùn mi, wọ́n sanwó àdúrà, wọ́n ní CNN Yorùbá, wọ́n sáré fún mi ní ẹ̀hún kí ló kẹ̀, super sticker. Ìyá wa kùdùsì fún yín o, àkóṣe kámúra ò kì í gbà pé yóò ní gbẹ. Thank you, mo dúpẹ́ sà, mo dúpẹ́ mà. Ẹ lórí tàbí tá a dé yìí, wàláì wèrè máa pẹ́ ni tó ń wò tó bá ti àjàjà ẹ̀sìn, ṣùgbọ́n tó bá gbéjà ẹ̀sìn wá, tó máa gbé sàríà wọlé wa, a ní gbà fún sàríà lórí ilẹ̀ wa. A fẹ́ sàríà lórí ilẹ̀ wa. Sàríà báwo? Sàríà báwo? Kán ní kí mi wá dà pò bójú kíkí ni má bàa ṣe. Ẹ jọ̀ọ́, ta ló kàn lórí TikTok ń bẹ̀ yẹn? Rẹ̀ pé a máa lọ ṣe fàájì dàpọ̀ àwọn èèyàn tí èèyàn
Hello, my jẹ́ má bínú mọ́. Àwọn tó ń wá sí péèjì ńlẹ̀ ní tó ń sọ̀rọ̀ ìjà ẹ̀sìn, ìjà ẹ̀sìn yìí. Láti ìgbà tán ti bú àwọn bàbá wa, wọn ò mọ̀ fò lọ péèjì àwọn tó ń bọ̀ àwọn bàbá wa kán lọ pé mọ́ jẹ̀jà ẹ̀sìn mi understand.
Ẹ fi wọn lẹ̀. Tá bá ti gbé yín wọlé sórí TikTok, tá bá ti drop láì pé ẹ power tap, tó bá ti drop yín, kò sí nǹkan tó kàn mí, lè gbé yín wọlé padà mọ́ o.
Alábòsí ni wọ́n. Alábòsí ni wọ́n.
Nọ́ọ̀sì, ẹ gbóhùn sókè, ẹ bá wa share video yìí, ẹ bá wa like show yìí.
Ìgbòho ṣèyí o, á tún ṣe míì sí i, àṣeṣe tó ń ṣe.
Ṣe tún ṣe Ìyá kan láwọn fẹ́ kọrin, mo ti gbàgbé. Ìyá kan láwọn fẹ́ kọrin.
Ah, mo fẹ́ kọ orin, mo fẹ́ kọ mo ẹ wò ó, Ọlọ́run ṣeun. Ìgbò bàbá mi, ẹ ṣe àdúpẹ́ o. Ṣe rí most of things tó ń ṣẹlẹ̀ yìí, tá a bá lọ wò ó, à á rí i pé ọ̀dọ̀ àwọn ọba wa ni gbogbo ẹ̀ ti ń wọlé. Ẹ̀rọ ọba tó ọba gan lọ club tó bá máa ṣe gbogbo ẹ̀ mọ́.
Màámi, ẹni sùúrù jọ. Ìyá wa yìí, mo ti gbàgbé wọn láwọn fẹ́ kọrin. Ó yẹ bá wa gbóhùn sókè. Ó yá.
Ó yẹ ẹ kọrin.
Inú mi dùn jù ní.
Mo ti máa ṣọ̀ mí dání.
Ẹ̀yin lẹ mórí yẹn kan torí ẹ like Barrister.
Ó yá, kí ni orin náà?
Ẹni Bó ṣe ìyá ẹlòmíì ló kú o.
Wọn àkéyàn yẹn, wọn adákẹ́ o.
Ẹ mọ orin tí mo try láti kọ yìí.
Bó ṣe bá bẹ́ẹ̀ lòmíì lóde o, wọn àkéyàn yẹn, wọn adákẹ́ o. Kí ló paná?
Ẹ wá bí mi pé kí ló dé tí mo fi kọ orin yẹn.
Omi àjàlóló kí ló paná Omi àjà kí ló
Omi
Nígbà tí Sunday sọ pé òun fẹ́ wọnú oko inú igbó lọ kóun lọ kó àwọn ọmọ yẹn wá.
paná? Omi àjàlóló.
Wọ́n ní bọ́ǹbù wà lọ́nà. Wọ́n lóríṣiríṣi wà lọ́nà.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ tí ń sì ń gbà tó dọmọ ara wọn, bọ́ǹbù ò mà sí lọ́nà, ó mà rọ́nà kọjá o.
Yé, ìyá wa yìí shock mi.
Ó mà rọ́nà kọjá o.
Wọ́n shock mi.
Bẹ̀tẹ̀ ọmọ aláìlénìyàn
Gan mà, èmi náà ẹ ṣé gan mà, tí mo fẹ́
Orí
fi àwọn yẹn lẹ̀
sọ lọ́sàn.
wọ́n ti
sínú igbó mọ́lé wọn.
Ẹ ṣé gan mà, á dáa fún yín mà. Ẹ ṣé gan mà, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ó ń gbé mi lọ́kàn láti sọ pẹ̀lú ìdí ní táìmù.
Ṣé ti rí pé àwọn ìjọba yìí gangan ló ṣe gbogbo nǹkan tó wà lẹ́yìn?
Ẹ ṣé gan mà.
Ó show clearly sí pé àwọn gangan ló ń pa wá.
Ó shock mi. Yé.
Mo mọ̀ pọ́rọ̀ Muslim wà ń bẹ̀ o, but àwọn politicians yìí gangan gangan ló ń pa wá. Wọ́n fẹ́ gbé àwọn ọmọ tí wọ́n lọ ń sìn àtìyàwó wọn, wọ́n ṣọ́nà ọ̀lẹ̀ fún Sunday Igboho kó kọjá. Bẹ́ẹ̀ láti lè lọ gba àwọn ọmọ aláìléníyàn bíi tèmi bíi tiyín, wọ́n ní bọ́ǹbù wà lọ́nà. These people are wicked. These people are wicked. Nǹkan tẹ́ ṣe rí tí mò ń sunkún nìyẹn. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, Yorùbá wí.
Ẹ má sunkún, màmí, ẹ má sunkún, ẹ jọ.
Ẹ má sunkún mà, ẹ má sunkún mà.
Wàláì, bẹ́yẹ wà yìí, ẹ ti gba show yìí lọ́wọ́ wa.
Wọ́n ti yá. Wọ́n ti break Wọ́n ti break everything, àǹtí.
Ẹ ti gba show yìí. Ẹ ti gba show yìí lọ́wọ́ wa pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí. She stole the show àbí she steal the show? Mi gbọ́ English.
Wọ́n gbé wa débẹ̀.
She took the wọ́n gbé yín débẹ̀.
Ẹ wọ́n gbé wa.
Ọlọ́run nìkan ló lè jà fún Ọlọ́run nìkan.
Wọ́n gbé wa débẹ̀ ní English yẹn.
Ẹ wò, confam làwọn mọ́mì yẹn sọ, confam.
Torí eléyìí
Nǹkan tí òótọ́ ni mọ́mì yẹn sọ o, àǹtí, òótọ́ ló sọ.
Confam.
À ń gbọ́ yín, màmí.
Wọn ò ní rí wọn gbà jáde.
Tán.
Mi ò ṣe pé o bá a ṣe ń bá a lọ lójú tá a fi ń wò yìí. Àwọn èèyàn
Ẹ̀yin tẹ́ ń pè ẹ ní sùúrù, ẹ̀yin tẹ́ ń pè ẹ ní sùúrù, à ń gbọ́ yín, màmí.
Mo ní bá a ṣe ń bá a lọ yìí, ẹ̀rí pé àwọn people yìí jáde, wọn ò ní jẹ́ kí Sunday Igboho lọ.
Ẹ̀yin tó pè yẹn kó stop jàre.
Bẹ́ẹ̀ ìgbà tó kan àwọn èèyàn tí wọ́n ń sìn, wọ́n ṣílẹ̀kùnlẹ̀ fún wọn ní kò kọjá.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, máa block ẹ nìyẹn, ẹ máa sọ̀rọ̀ yín lọ. SMJ kì í ṣàlejò lórí péjì yìí náà, kí ló tẹ̀ ń pèrè pèpè báyìí? Ah. Màámi, ẹ sọ̀rọ̀, á fún yín ní 2 minutes. I will call her back. Ẹ mọ̀ nǹkan tí mo ṣe fún ọ ní ààyè bẹ́ẹ̀ yẹn. She might be the only one inside her room. Ó lè jẹ́ pé àwọn nìkan náà wà nílé bẹ́ẹ̀ yẹn. So mo fẹ́ kán sọ̀rọ̀.
Wọ́n lè jẹ́ pé àwọn nìkan ló ń jágbé. Yeah.
Mo fẹ́ kán sọ̀rọ̀, kán sọ anything, kán wà lórí show bí 2 minutes pẹ̀lú wa.
Yes,
Mo fẹ́ mi ò bẹ́ẹ̀ yẹn understand nǹkan tí mò ń try láti ṣe ń bẹ̀ yẹn.
Àti understand nǹkan tẹ́ ń sọ.
So she might be the màámi, ẹ fẹ́ kí bá a sọ̀rọ̀ sẹ́, ẹ sọ̀rọ̀ láàrin 2 minutes fún wa. Mo fẹ́ fún yín 2 minutes, ẹ ṣe.
Ẹ ṣe mọ̀, ibi nìkan mo wà lé. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ, èmi nìkan mo wà lé, olójẹ́ lè sọ̀rọ̀.
Àṣírí tú o.
Àṣírí tú o, àṣírí ti tú o.
Àṣírí tú o. Àṣírí tú.
Ẹ ṣáà jẹ́ rẹ́rìí by force.
Ah, bẹ́ẹ̀ ṣe rẹ́rìn pé bẹ́ẹ̀ ṣe rẹ́rìn yẹn ló dáa. Ẹ rí bẹ́ẹ̀ ṣe pé bẹ́ẹ̀ ṣe rẹ́rìn yẹn ló dáa. Bẹ́ẹ̀ ṣe rẹ́rìn yẹn ló dáa. I know what people are going through pẹ̀lú àwọn ọmọ tó wà nínú ilé yẹn. I know. I know.
It's too much. It's too much.
I know. Ẹ kọ́kọ́ bá wa rẹ́rìn ló yẹ ẹ bú mi.
Ẹ má jẹ́ fún
Ẹ tẹ́ bá ti bú mi ẹ̀ ní lọ. Tẹ́ bá ti bú mi ẹ̀ ní lọ, àníṣe ṣò mọ́ o.
Èmi ò bu Èmi ò bu yín, ọmọ òkè ọdẹ ọmọ òkè ọdẹ mèsì
Mo fẹ́ kẹ́ bá mi kọrin yẹn ló jẹ́ kí
Ó yá,
jàǹbá.
tó ń ṣọmọ ẹlòmíì ló
kéèyàn kan jẹ́ lókù o. Kéèyàn kan jẹ́ wa lórí nǹkan tó máa jẹ́ kí àwa yìí rẹ́rìn.
Wọ́n ké yẹ̀yẹ́ wọn dákẹ́.
Ọmọ òkè ọdẹ ní Ọmọ òkè ọdẹ ní tí bá ní tí ń pa àwọn 11, ọmọ òkè ọdẹ ní.
Wọ́n Tẹ́ rí àwọn ọmọ yẹn pẹ̀lú àwọn tíṣàzì wọn yẹn, Yorùbá wuyì, táwọn people yẹn bá jáde, ó wu Ọlọ́run ọba ni o.
Kábíyèsí Ọlọ́run.
Ó wu Ọlọ́run ọba ni.
Kábíyèsí Ọlọ́run.
Bí ilé ayé ṣe rí òun lẹ rí yẹn. Bí ilé ayé ṣe rí òun lẹ rí yẹn. Bọ̀ ẹ wá máa wo ìran àwọn ọmọ wọn o, ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn.
Kábíyèsí Ọlọ́run.
Ó kàn jẹ́ pé Bíbélì sọ pé àwọn bàbá wọn jẹ èso ẹ̀yìn kan àwọn ọmọ wọn.
Èso àjàrà.
Ìyẹn nìkan ló dùn mí. Torí nígbà táwọn ọmọ wọn bá ń jẹ̀yà, ikú àti bàṣírí most of them. Ikú àti bàṣírí wọn. Ẹ̀mí wọn ti di ẹ̀mí, ó ti di ẹ̀mí ẹranko, they don't care. But bẹ́ẹ̀ bí ẹranko ṣe burú tó, tí nǹkan bá jájẹ, ó mọ̀. Òun ní jíjájẹ tó ṣẹlẹ̀ sáwọn tí Sunday Igboho lọ gbà wáyìí. Wọ́n mọ tara wọn.
Láti tètè wo egbò ara wọn. Bẹ́ẹ̀ wọn ò kí ẹ̀fẹ́ yìí tán ń pa tó àwa yẹn ni kán máa ṣe bó ṣe wù wọ́n.
Màmí, ẹ ṣeun gan, inú mi ti ẹ̀dùn pé ẹ rẹ́rìn. On your behalf, èèyàn kan ti bú mi on your behalf. Màmí mi mọ̀ bóyá ẹ̀yin lẹ rán wọn sí mi o, bóyá ẹ̀yin kọ́ o.
Kí ló dé?
Wọ́n ti bú mi on your behalf. Àti mo ní kẹ́ ẹ bú mi, sọ pé ẹ lè bú mi. Wọ́n wá ní àwọn bàbá yín bú mi, so wọ́n wá bú mi, wọ́n wá ní, "Let me yab you on her behalf. Yorùbáwùyí, the Samara star, are you happy now?"
Oh no, Yorùbá is my love.
Oh, so So on your behalf, on your behalf, wọ́n pè mí ní akálòlò ní èyí.
Ìgbà tó dàrí kan ìgbà tó dàrí kan, ọkọ mi ní kí n má máa sọ̀rọ̀ mọ́ because ọkọ mi wá bẹ̀rù nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ọkọ mi ò ṣọmọ Nàìjíríà. Ó ní kí n má dá sí mọ́. Ó ní mo lè máa put like bẹ́ẹ̀, kí n má dá sí. Ẹ̀jẹ̀ ní kinní náà. Ọmọ ọ̀wọ́ ni mí, mo mọ nǹkan tó ti fojú wa rí lọ́wọ́.
Ẹ̀jẹ̀ ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ ní èèyàn tó bá dẹ̀ lọ́mọ láyé tó rí tó ń ṣèkà fọmọ ọlọ́mọ, ó yẹ kó mọ̀ pé ó lè kan ọmọ tòun náà lọ́la bóun ò bá ń sọ̀rọ̀.
You are right. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún yín.
Mo Mo kí mo kí wọn mọ́mì.
Ẹ ṣe. Ó yá, ẹ lọ ẹ lọ jọ mo fẹ́ máa rí comment ní comment section.
Mo kí wọn o mà.
Ẹ wọ́n kí àwọn ọmọ wọn kí yín o.
Àlẹ́ mà.
Mo fẹ́ rí comment kẹ́kọ̀ọ́ comment bí comment 1,000.
Àlẹ́ mà, mo kí wọn o.
Ẹ ṣe màmí.
Ok, mo ti
Ṣe rí ẹni tó bú mi yẹn, Mr. Pẹ̀lú àbí Mrs. Pẹ̀lú mi ní èní, ẹ tiẹ̀ wá bú mi lọ́jọ́ Monday, ẹ bú mi lọ́jọ́ Tuesday, ẹ wá bú mi ní weekend, ẹ pè mí lákàlòlò ní weekend. Kò sí wàhálà. Ẹ gbọ́n sókè.
Lóye.
Ìlú wo lẹ́yìn ti wá?
Ẹ kú
Ẹ wá ń pè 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 pè, kí ló dé?
Àdúpẹ́ lọ́wọ́ lọ́yìn náà ni ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan ni pé kí gbogbo wa ká máa wòye sí ní tí ń ṣẹlẹ̀.
Bẹ̀tẹ̀ wá lè máa pè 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 bẹ́ẹ̀ yẹn náà.
Ìlọrin láti wá, Ìlọrin àbí Ọ̀fà.
Wọ́n tòṣèlú bọ̀, ẹ̀ ń pé mo sọ lákọ̀ọ́kọ́ pé wọ́n tòṣèlú bọ̀ ti tàwọn ọmọ skul yẹn ni. Tí wọ́n bá tòṣèlú bọ̀, ṣèbẹ́ ó ti fi rẹ̀ lẹ̀, bàbá ti fi rẹ̀ wọn lẹ̀ fáwọn lọ. Ìjọba ṣẹ̀ṣẹ̀ wá ń pẹ̀pẹ́. Kí ni ẹ̀pẹ́ tẹ̀ ń pẹ́? Pẹ́pẹ́ ò ní ìjọba èyàn ti sọ pé wọ́n lọ. Ẹ fàdúrà tìlẹ́yìn kẹfà alálẹ̀ tìlẹ́yìn mọ̀nà kí mùsùlùmí kó gba ká fàdúrà ká fàbìtìlẹ̀
So èyí tó wá èyí tó ti gbà wá, èyí tó ti gbà wá lé yẹn, bá wa kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà pé ó ṣeun tó bá wa gbà wọ́n ilé ìwádìí.
Òòṣà, òòṣà bàbá tó àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá ọmọ lọrin wọ́n mọ bọ́ọ̀rẹ́ Pẹ̀lú ògùn ọlọ́dọ̀ Ọlọ́run, ikọ́ kì í kọ́ ọmọ ejò lẹ́sẹ̀, ikọ́ ò ní kọ́ wọn lẹ́sẹ̀.
Tó mọ bọ̀ àṣẹ, àṣẹ. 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 Àṣẹ.
Àtàwa àtàwọn tó wà lókè òkun, àtàwa náà tà wá ń bì, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, gbogbo aládìílẹ̀ lé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ò fẹ́ sẹ̀ríà lọ. Tí wọ́n bá fẹ́ ṣe sẹ̀ríà lọ, kí wọ́n kọjú sí Saudi àbí Sokoto. Ilẹ̀ Yorùbá èsì
Ẹ bá wa fi èdè Haúsá sọ fún wọn. Ẹ bá wa fi Haúsá one minute pé ṣẹ̀rí àlọ́ kan gbé lọ Sókótó, bá wa sọ fún wọn one minute.
Kí wọ́n gbé lọ Sokoto, kí wọ́n gbé lọ Sokoto àbí Zamfara. So ẹlẹ́sìn mẹ́ta làwa ńlẹ̀ Yorùbá, Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àti àwọn ìyá wa.
Ẹ ṣeun.
Tó bó ṣe jẹ́ ní àwọn ò fẹ́ sẹ̀ríà lọ.
Ó dà, ẹ ṣeun. Nọ́ọ̀sì, ẹ gbóhùn sókè.
Adé ìfàsíkò kí bàbá Májàsọ́lá àwọn ni wọ́n lásìkò yìí, àtàwọn àtàwa, Ọlọ́run ní jẹ́ ká fẹ́ nìkan ṣàwátì nu wa pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Lọ́rọ̀ tí mò ń sọ lẹ́ẹ̀kan mà.
Ó kó wa délẹ̀ lẹ́yìn, wọ́n dẹ̀ mọ́ kó wa jẹ̀pẹ́.
Àṣẹ. Àṣẹ, àṣẹ. Ẹ ṣeun gan bàbá, God bless you.
Ẹ̀yin lọ́ba lọ́ba wa, ẹ̀yin lọ́ba lọ́ba wa, ẹ̀yin lọ́ba lọ́ba wa, ẹ̀yin baálẹ̀ wa, ọ̀rọ̀ kù sọ́wọ́ yín o.
Ó ti ṣèmí o, yóò ṣèmí tí àṣe ìṣekún ṣe. Ah, àwọn ará Ọ̀fà.
Ó kù sọ́wọ́ yín o. Gbogbo ẹ̀ láàárín, ó kù sọ́wọ́ yín o.
Bẹ́ẹ̀ni.
Bílẹ̀ Yorùbá bá bàjẹ́ lónìí, ìtàn sọ nípa yín lọ́la.
Ó dà, ẹ ṣeun gan bàbá, kẹlòmí náà tún bá wa sá sí.
Yóò sì bàjẹ́
Ẹ ṣe, nọ́ọ̀sì bá wa gbóhùn sókè. Ẹ ṣe gan.
Tọ́
Wàhálà àwọn fáàsì Yorùbá wù wọn kì í gbọ́ nánà tí bá sọ̀rọ̀ wọn kì í gbọ́. Ẹ ṣe bàbá wa, bàbá wa gbóhùn sókè màmí.
Tó lórí nǹkan tí mo lórí nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan, àwọn ọba wa fa mosty ṣe bọ́ ọ́n lórí ọba òun sùn ta bò orí ọba ti ń lọ club báyìí. Ọba gan ti ń gbé àsùn.
Orí ọba tó ti ń sunú igbó.
Bẹ́ẹ̀ ni ọba dẹ̀ ti ń sùn òun, torí pé wọ́n ní orí ọba ò kì í sùn ta. Tó bá ń sun club, òun gangan gan lọ́lọ́run ṣe bínú tó ṣe ń jẹ́ kó rí wọn máa sùn gbó. Orí wọn ìbá má máa sùn gbó.
Ah,
Bẹ́ẹ̀ ni orí wọn ìbá má máa sùn gbó rárá rárá.
mo la já síbẹ̀.
Yes, I'm telling you. Okay, ẹ̀yẹn wò, ta ló tó bẹ́ẹ̀ láyé àtijọ́, láyé ìgbà wọn ni kó fọwọ́ kan ọba? Wàá fẹ́ bọ́ba sọ̀rọ̀ gan, wàá ná jí wọn sọ́ba níwọ̀n kinní kan, o ò ní lè confront ọba.
Mo súnmọ́ ọba níwọ̀n ègbèje mo dé òkè.
Bẹ́ẹ̀ ni, but a rí i pé láyé tá a wà yìí báyìí, ọba gan lákọ̀ fojú báyìí sọ̀rọ̀ pé mo free, o lè súnmọ́ mi o. Ṣé you understand? So àwọn ọba wọ̀nyẹn, most of ọba wọn
Ọba ń gbólóṣó.
Ọba ń gbólóṣó.
yes, ọba ti ń gbólóṣó.
Wàhálà.
Ọba ti ń gbólóṣó.
Mo fẹ́ ta péjì.
Ọba gan ti ń sùn, ọba ti ń sun prince yard ẹ̀ ń get mi.
Mo fẹ́ ta péjì, mo fẹ́ ta àti àwọn tó wà lórí ẹ̀.
Ẹ fẹ́ ta mo máa rà, mo máa rà á.
Àtàwọn tó wà lórí péjì. Mo fẹ́
So lórí nǹkan tí mò ń sọ fún yín, ọba gangan fún ara tẹ́ bá lọ wo most ọba, ṣebí lọ́jọ́ sí báyìí náà ni ọba ọ̀tún ó ti bá wọn pípò yẹn, ó ti bá wọn bàgé, tó jẹ́ pé tọ́lọ́ ọba ọ̀tún, àwọn Fúlàní ti ń talẹ̀ nílùú Ọ̀tún Èkìtì, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀. So tú àwọn ọba ganan fi ń wọ ọ̀dọ́ wa. Ọba mi ṣe bọ́n lọ́ba òkè ṣòṣèlú báyìí, ọba mi báyìí òun gan ní nọ́mbà wọn. Tó bá pe mítìn àyàn á lọ, tó bá pe tèrà á lọ. Ṣùgbọ́n dẹ̀ sọ pé ọba òkè ń ṣèṣèlú. So àwọn ọba gan, they are something else.
Wọ́n gba ọ̀dọ̀ wọn náà sọ́dọ̀ wa.
Àní Àwọn alálẹ̀ ti block àwọn ọba wa lórí fóònù. Ọ̀ lè kà wọ́n alálẹ̀ mọ́.
I'm telling you, the funniest thing ni pé The funny ṣe kàn mọ́ ọkọ̀ tó kàn bí mi inú báyìí nowadays, wàá kàn ṣẹ̀dé sí Facebook báyìí, wàá gbọ́ king of kinní kan, àwọn gan ti gba orí TikTok. Ọba èyí tó bá yẹ kán ṣe láàfin wọn ní rí ṣe mọ́. Ọba ti kún orí TikTok, ọba ti ń ṣe live.
Ọba ti ra ring light. Ẹ bá gbọ́ sókè lórí fóònù.
Ọba ti ra ring light, can you imagine? Ọba ti ń ra coin, ọba ti ń ṣe data, ọba ti ń ṣe giveaway.
Ọmọ Adéyẹmọ ò ní tẹ́.
Àṣẹ.
Tẹ́ ń gbọ́ mi?
Ọmọ Adéyẹmọ ò ní tí ẹ̀mí ọmọ Adéyẹmọ á gùn.
Ọba ti ń ra ring light.
Ó ti jápọ̀, àṣẹ.
Àmì, àmì ta tún.
Lágbára Ọlọ́run, ikú òjijì ò ní pọ̀ ọmọ Adéyẹmọ.
Àṣẹ.
Àṣẹ, ẹ jẹ́ máa ṣàṣẹ, àṣẹ, àṣẹ.
Ọmọ Adéyẹmọ á borí gbogbo àwọn ọ̀tá ẹ̀.
Àṣẹ, bá wa ṣàṣẹ.
Àṣẹ, máa ṣàṣẹ, àṣẹ.
Ọmọ Adéyẹmọ á borí gbogbo àwọn ọ̀tá ẹ̀
Àṣẹ wá.
Àṣẹ.
pátá, á fi wọ́n ṣàtẹ̀gùn ni.
Àṣẹ, àṣẹ.
Àṣẹ.
Lágbára Ọlọ́run ọba, agbára ọ̀tá ò ní ká ọmọ Adéyẹmọ.
Àṣẹ. Àṣẹ.
Àṣẹ.
Àṣẹ.
Àṣẹ.
Agbára ọ̀tá ò ní ká ọmọ Adéyẹmọ.
Àṣẹ ooo.
Àṣẹ.
Ọmọ Adéyẹmọ á kó wa délẹ̀ lérí torí Nàìjíríà
Àṣẹ.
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 Nàìjíríà, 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 ìlú òfò ní Nàìjíríà. Ọmọ Adéyẹmọ á kó wa kúrò nù Nàìjíríà.
Àṣẹ.
Àṣẹ.
Lágbára Ọlọ́run ọba.
Àṣẹ.
Ah, inú mi dùn, inú mi dùn. Ẹ wo, ẹ wo, ẹ wo, lẹ́yìn bàbá Tinubu, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé bàbá Tinubu bàbá dáadáa ni. Torí wípé ìwà polongo Tinubu o, torí Tinubu ti fàṣẹ sírú ẹkùn.
Bẹ́ẹ̀ ni.
Tinubu ti fàṣẹ sírú ẹkùn wípé àwọn lè máa pa wá. Ó yá, ọmọ Adéyẹmọ, ìwọ lọ́lọ́run rán, ó yá, jáde, jáde, jáde tàwọn olórí burúkú, àwọn olórí burúkú Fúlàní tí wọ́n ń pa wá, tí wọ́n ń bá àwọn ìyá wa sùn, jáde tì wọ́n. But Ṣèyí Mákindé ni kí gbogbo wa dì mú, ká dì láṣọ mú, ká fún lọ́rùn.
Ká fa ẹkùn ẹ̀.
Ṣèyí Mákindé, gbogbo àwọn máa tó ń kúnlẹ̀ fún yẹn, máa tó ń gbébọn sí iwájú ìyàwó ẹ̀ yẹn àti gbogbo wọn ní kọ́ lọ bá Ṣèyí Mákindé pé Ṣèyí Mákindé, àwọn Ọlọ́run ti rẹ́ ọmọ Adéyẹmọ ti rẹ́ tí àwọn ìbejì àti ìyá wọn jáde. Báwo ni títí wá ṣe jẹ́
Tàwọn ọmọ tálíkà, God bless you, bí fẹ́ kẹ́ lọ gangan nìyẹn.
Tó bá dìde sí wọn, báwo ni tiwa ṣe jẹ́ torí kọ́ ọmọ Adéyẹmọ má dìde sí wọn? Gbogbo àwọn olórí burúkú, àwọn olórí burúkú àfà Fúlàní. Èmi náà, bàbá, mo sọ fún yín last time pé bàbá mi àfà ni. Gbogbo àwọn olórí burúkú, àwọn àfà olórí burúkú tí wọ́n go against Sunday Igboho, olórí burúkú wọn níbo náà wà lẹ́nu? Ọlọ́run, ìròyìn tó dẹ̀ jáde yìí tó dùn má wà nínú ìta wọn bẹ́jì, mo mọ̀ pé bànújẹ́ ló máa jẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ ni, torí ọmọ Fúlàní ni wọ́n.
Ọlọ́run dẹ̀ máa pa gbogbo, Ọlọ́run máa pa gbogbo wọn rẹ́ ni.
Àṣẹ, àṣẹ.
Gbogbo àwọn tó bá fẹ́ gbógun tì wá nílẹ̀ Yorùbá, Ọlọ́run á pa gbogbo wọn rẹ́.
Àṣẹ.
Lágbára Ọlọ́run ọba, torí pé mi mẹ̀sìn òfò, mi mẹ̀sìn òfò, bí gbà tẹ́ pé Ìsìláàmù yẹn kọ́ làwọn tó bí wa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó bí wa ò ṣe dáadáa báyìí náà.
Àfáà ni bàbá mi. Ó dẹ̀ fẹ́ ìyá mi Christian, wọn ò dẹ̀ ní kọ́ lọ pa ìyá mi.
Àwọn tó bí wa ò ṣe gbogbo jákujàku tí wọ́n ń ṣe lẹ́ni ilé tó wọ́n dàbí gbígbà tẹ́ pé àti ẹ̀rí Ìsìláàmù sójú rí. Tó bá jẹ́ pé kínní ni kó ní kálukú padà sí ká padà sí ẹsẹ̀, tó bá yẹ pé ẹ̀sìn òfò tó fẹ́ ká máa ṣe lélẹ́yìí, kó ní kálukú ya padà sílé ni o.
Ó dà, ẹ ṣe ní ọba wa, thank you so much, we love you. Ẹ ṣeun, torí mo pé ọba wa wọ́n ti bínú, wọ́n ti bínú kọjá ààyè.
Hello, ma. Ó yẹ Ó
Bàbá mi Ṣọlá jọ ń bú wo tó jọ mẹ́ta.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀ mo sọ̀rọ̀
yẹ káwọn ọmọ Ọ̀yọ́ bọ́ síta sí kan protest, àwọn ọmọ Ọ̀yọ́ kan bọ́ta.
Ìyára nọ́ọ̀sì ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ̀rọ̀ ni. Ó kẹ́ máa time ẹ̀ máa fún yín ìṣẹ́jú 2 bẹ̀ẹ̀ kan tó fún ìṣẹ́jú 2, ẹ̀ ká kọ́kọ́ gbé màá tó wà lórí fóònù yìí náà.
Ẹni Yorùbá yìí, ta ló tún sọ̀rọ̀? Ẹnìkan tún sọ̀rọ̀ Yorùbá òjì sáà bẹ́ẹ̀.
Màámi, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ mà, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀.
Mo ní ẹnìkan sọ̀rọ̀ lọ́wọ́, ṣé kí n dúró díẹ̀?
Ẹ má sọ̀rọ̀ ní ṣó, màmí.
Ẹ ṣé àdìgbà tí ẹ kọ́kọ́ pè lẹ́ẹ̀kan yẹn kọ́ mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo rò pé àwọn ọmọ yẹn náà gbà wá. Tẹ́ ẹ bá róye ijó tí mo jó, mo ti jó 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 jó, àwọn tí mo ní ó kàn lamẹ́ríkà, mo ti sáré pè wọ́n.
Ah!
Mo ti sáré fi fóònù pè wọ́n. Mo ní ẹ wọ́n ti gbà ọmọ yẹn
Ah, màmí ti gbé fake news.
Mo ní ká máa Yorùbá wọ́n ti gbà ọmọ yẹn dé o.
Màmí ti gbé fake news ẹ̀dá.
Lẹ́tà ni mo tún wá padà wá, mo wá ní à ẹsẹ̀ jẹ́ ní sùúrù kí n gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀.
Màmí ti gbé.
Mo wá gbọ́ pé àwọn pẹ̀kẹlẹ́mẹ́sì náà gbà. Mo ní ìkan náà ti gbogbo ẹ̀. Ajá máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run náà ṣe tiwa lírírí. So ìgbà tí mo wòran lẹ́ẹ̀kan tí mo tún gbọ́ tí bàbá gbàgede tán ní Àtíkù sọ pé Sunday mọ̀ nípa ẹ̀. Ṣé ẹ ṣáà ń gbọ́ nǹkan tí mò ń sọ?
À ń gbọ́ yín mà.
Wọ́n ní Sunday Igboho, wọ́n ní ó mọ̀ nípa ẹ̀ pé Àtíkù, àwa ẹni tó bá lọ́gbọ́n mọ̀ pé Àtíkù yẹn orí ẹ̀ o tó fẹ́ lọ gbà wọ́n lálẹ́ kiri. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwọn wọ̀nyẹn náà lágbára Ọlọ́run bí màmá yẹn ṣe ṣe.
Èmi náà nìkan náà ni mo wà nílé, ṣùgbọ́n mi ò lọ́kọ, ṣùgbọ́n mo láwọn ọmọ tí mo jókòó tì wọ́n. Tán bá ti sí nílé ni mo ráyè dá yín lóhùn, ni mo ráyè pè. Tán bá ti wà nílé, mi ò ní pè torí wọ́n á máa ṣọ́ mi ni, kí èmi náà má bàa sunkún. So àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ní wọ́n gbà. Tó bá tẹ̀ sọ pé àwọn ọmọ ṣẹ́ ti rí bẹ́ẹ̀ yẹn, ọmọ olówó nìyẹn o. Ṣẹ́ rí ọjọ́ wo ló ṣẹlẹ̀, ọjọ́ wo náà wá gbà wọ́n? Gẹ́gẹ́ bí màmá yẹn ṣe sọ, àwa mẹ̀kúnnù náà máa yà wọ́n náà ló máa jáde tá fúlágolo ráì tó máa gbà, tá máa bá wọn, tá máa bá wọn ṣe kí náà ti pé tá sára wọn sóòrùn, tó máa bá wọn dìbò, wàá dìbò tó àwọn náà tún máa fi palẹ̀ ẹ̀ mọ́. So Ọlọ́run á gbà wá ní báwọn nípìn sí Jésù á jẹ́ kí àwọn ọmọ yẹn á fún wa ní rírí lágbára Ọlọ́run. Wọn ò ní kú síbẹ̀ náà lágbára Ọlọ́run, torí àwa táníkà náà ló ń jìyà gbogbo ẹ̀. So àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó gba àwọn ìbejì, torí ìgbà tèmi náà ráwọn ìbejì yẹn, ìbejì náà lórúkọ mi, èmi gbogbo ẹ̀ náà ló ń dàrú mọ́ra wọn lójú. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí àwa ìbejì. Ẹ máa ta wa bá tí o.
Wọ́n ní máa power tap, màmí náà bá wa power tap. Màmí, kí lẹ́ni kó bá mi ṣe?
Kíní gbogbo ẹ bá wa ṣe o, ẹ jọ̀ọ́. So nǹkan tí mo fẹ́ dá sí nìyẹn, my dear.
Ọ̀dà, ẹ ṣe mà.
Ọlọ́run á fún ẹ ṣe o.
Ọlọ́run bá mi ṣe, ẹ ṣe màmí. Màmí náà bá wa power tap, ẹ bá wa power tap o. Ṣé láwọn ìyá ayé là gbé ni?
Páàsì nìkan kọ́.
Ó yẹ ẹ bá bá àwọn màmí o.
Hello, hello ma. Hello ma.
Ó jẹ́ gbọ́ mi jàre
Ìyá pọ̀.
Àwọn àwọn tí family wọn wà nù igbó yẹn.
wá.
Ìgbà tí màmí wà láyé, tí wọ́n kò màmí wọn ò ní gbé call.
Ṣẹlẹ̀ wọn tí family wọn wà nù igbó yẹn mà.
Wọ́n á fi fóònù sínú purse, wọ́n á fi sínú ke ọ̀dà, wọ́n á yí wọn, wọ́n á fi fóònù sínú nylon, wọ́n á yí, wọ́n á fi sínú wallet wọn, wọ́n á fi sínú ke ọ̀dà, wọ́n á lọ gbé sínú ṣọ́ọ̀bù, wọ́n á jókòó sẹ́nu ọ̀nà ṣọ́ọ̀bù, fóònù tí wọ́n wà silent. Àwọn ìyá ayé là gbé. God bless you, ẹ pẹ́ fún mi ẹ̀yin ìyá yìí.
Hello ma, ṣẹ́rí àwọn
Bàbá mi ẹ bàbá mi Ṣọlá Jọ̀ǹbù, ẹ ṣeun gbà pé ṣẹ́ṣẹ́ àmúra òkè ìgbà pé yóò ní gbẹ ọwọ́ yẹn máa lọ sókè. Ó yá, ẹ ò nọ́ọ̀sì bá wa lo 2 ẹ jẹ́ kí nọ́ọ̀sì bá wa lo 2 minutes, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ mà, àwọn family
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ọmọ olówó àtọmọ tálíkà.
So ṣe gbọ́ nípa ṣe gbọ́ nípa ẹni tí wọ́n Ṣe gbọ́ nípa ẹni tí wọ́n tí ó kidnap ara ẹ̀ ní Èkìtì of recent?
À ń gbọ́ yín. Ẹ bẹ́ẹ̀ ni, a ti sọ̀rọ̀ nípa ẹ.
Tí bá sọ fún yín pé ọba kan tá a máa forúkọ bò láṣìírí tó ń date, ó wá in support nǹkan tó ṣe yẹn. Kábíyèsí ìlú kan wá in support bẹ́ẹ̀, mo sọ fún ọmọ Èkìtì náà ní mí.
Honorable tó kidnap ara, honorable honorable obìnrin.
Tó kidnap ara ẹ̀, bẹ́ẹ̀ ni, tó kidnap ara ẹ̀, kábíyèsí kan wá tó wá in support. Ó ti leak díẹ̀díẹ̀ náà gbọ̀ kàn tí cast ní but àwa tá a máa jẹ́ who is who àti gbọ́ díẹ̀díẹ̀ nípa ẹ̀. So ẹ worú ẹni yẹn báyìí, ó lọ kidnap ara ẹ̀. Ó ti mọ̀ pé, ẹ mọ̀ pé láì òṣèlú ló wà, ó wà lórí kinní lọ́wọ́lọ́wọ́, kì í ṣe pé bóyá ẹ chairman ni, ó sì wà lórí oyè lọ́wọ́lọ́wọ́. Ó mọ̀ pé owó yẹn wà lọ́dọ̀ àwọn tó lówó, pé òun máa fi cash out, ó máa fi gbowó jáde, ló jẹ́ kó kidnap ara ẹ̀. Ẹ̀yin náà ẹ wo orú kábíyèsí tó wá in support yẹn báyìí. Ṣé ọba yẹn báyìí, ṣó lè sòótọ́ mọ́? Tó bá lógun kan tó bọ̀ ń lù ú, ṣé tó bá fún un ní small change, ṣé kò ní sọ pé kógun tètè wọ̀lú, bóun máa wà safe? So àwọn kábíyèsí wa ló ń fa àwọn kìnìún yẹn fún wa. Kábíyèsí, àwọn kábíyèsí ta ní báyìí, wọ́n ti ń lo ring light. Kábíyèsí gan di tennis wọ kínní, kábíyèsí ti ń ra coin, kábíyèsí ti ń ṣe give away online láwọn ìgbà tó dẹ̀ jẹ́ pé ayé àtijọ́ kò sí wẹ̀. Ìwọ̀n ìṣẹ̀ṣe oògùn kábíyèsí tó pé ó lè wojú kó o bá sọ̀rọ̀, wàá wà ní bíi mẹ́ẹ̀lì bíi mélòó kan ni wàá máa bá kábíyèsí bẹ́ẹ̀. Ayé èèyàn ti free mọ́, kábíyèsí gan ti ń gba ṣe kó ti ń gba gbogbo ẹ̀. So ọ̀dọ̀ wọn ni wàhálà àti túbọ̀ ń wọlé sí wa lára. Àwọn ọba yẹn, most of them, 90% wọn ní orientation kankan mọ́. So nǹkan tí mo rí nìyẹn, òòjọ́ ọjọ́ tá máa wá sókè ọ̀dọ̀ yẹn báyìí.
Ẹ ṣe nǹkan tẹ́ bá ti ń kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ẹ bá wa kí Nigeria Police and Nigeria military, they are working together. Tẹ́ bá ti ń kí ìró ẹkùn, ẹ bá wa kí Nigeria Police, ẹ bá wa gbóhùn sókè, ẹ bá wa mute lórí TikTok, ẹ bá yẹ kan draw, ẹ bá yẹ kan fún wa nínú.
Hello. Ẹ kú iṣẹ́, ẹ kú oríire o.
Ẹ ṣeun jàre.
Gbogbo ọlá kú oríire o.
A kú oríire o.
Ṣe rí àwọn ọmọ Chibok, ó dé stage kan, àwọn òbí wọn ní àtòkú o àtàlàyé, ẹ lọ bá wọn kú, ẹ kú wọn wá, fáwọn tí ẹ fẹ́ mọ̀ ń fi anything. Bẹ̀tẹ̀ àwọn ọmọ yìí tí wọn ò ní jẹ́ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Àṣẹ.
Ní agbára ìṣe ìgbìmọ̀ tí wọn ò ní jẹ́ bẹ́ẹ̀. Ojú ti ti Mákindé o.
Àṣẹ. Àṣẹ. Ojú ti Mákindé.
Àṣejù ti wọ ayé ẹ o.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run má jẹ́ èpè àwọn èèyàn ló máa pa o. Àwọn ọmọ tó ń lo ọ̀rọ̀ politics, tó fi ń ṣe ẹ kíní kan bá ṣe kíní kan tó tún ṣe internationally, kíní kan kíní kan, ìjọba méjì ló wà, ìjọba state àti ti federal, kò sí nǹkan tó kan local gbà kan. Ẹ wo, akú oríire ilé oríire náà á tún kan àwọn ọmọ tó kù síbẹ̀.
Àṣẹ.
Ìyanu á ṣẹlẹ̀ and gbogbo ẹnu ẹ̀gàn lórí Ìgbòho, ẹnu wọn wọlẹ̀ lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ni. Àṣẹ. Ẹ ṣe gan bá mi.
Bẹ́ẹ̀ ló.
Ẹ ṣe gan. Ẹ tẹ́ bá ti wọlé sórí TikTok, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́, àfẹ́ máa drop èèyàn. Ẹ bá wa power tap lórí show yìí.
Èèyàn bíi 200 and something máa wo TikTok. Ẹ ní power tap kódà àti wọ 20,000. Ah, ó ga gan o, ó ga. Tó bá ti drop wá lè gbé yín wọlé padà.
Hello ma.
Ẹ bá wa gbóhùn sókè.
Hello. Hello.
Ẹ bá wa gbóhùn sókè. Mr. Akin, I did not drop you.
Hello, ẹ káalẹ́.
TikTok ló drop yín.
A kú ètò.
Ẹni sùnmà.
Ẹ kú ètò.
Ẹni sùnmà. If you're on TikTok, tẹ́ bá power tap débi tó yẹ kẹ́ power tap dé.
Hello. Hello.
If you're on TikTok, tí ẹ bá power tap débi tó yẹ kẹ́ power tap dé, TikTok máa drop yín fúnra rẹ̀ and I will not bring you up. So lẹ́hùn policy tèmi nìyẹn. Ẹ tó bá wà nísàlẹ̀ gan, tó bá power tap, tí wọ́n máa drop ẹ̀ ní ìjẹ̀kù tí wọ́n ti fẹ́ ṣe sí. Mo lè máa pa ẹ bá power tap, ẹ bá power kákálọ̀ lò ní mí, ó níwọ̀n bá tí mo lè sọ̀rọ̀ mọ́. Ẹ bá gbóhùn sókè mà.
Hello, ẹ káalẹ́ mà.
Yes ma.
A kú ètò mà.
Àjọ ń ṣe ni.
Yes ma.
Yes ma.
Hello ma. A dúpẹ́ o lórí àwọn tó wọ́n lọ gbà wá jáde, a dúpẹ́ gan.
Adúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ bàbá wa o. Lágbára Ọlọ́run, wọ́n á máa lọ rí, wọ́n á máa bọ̀ rí o.
Àṣẹ. Bàbá, adúpẹ́ lọ́wọ́ Nàìjíríà police náà, wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ ní o.
Gbogbo tó bá dáwọ́lé. Kí lẹ wí mà?
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Nàìjíríà police náà, wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ ní pẹ̀lú Àdìsá, Nàìjíríà military.
Ah, Ọlọ́run ṣe wá dúpẹ́ lọ́wọ́ àwọn Nàìjíríà police náà. Àwọn náà ṣe, àmọ́ lórí Mákindé tó ní kí bàbá wa Sunday Igboho má lọ gba àwọn ọmọ yẹn, wọ́n mọ̀ ń mọ̀ o, wọ́n mọ̀ mọ̀, ó ti yé yín. Àwọn náà fẹ́ lo àwọn ọmọ yẹn, wọ́n fẹ́ fi wọ́n ṣe ètùtù ni kí wọ́n lè jẹ president. Wọ́n fẹ́ kó bá bàbá Tinubu ni. Yorùbá mi ti yé yín.
À ń gbọ́ yín.
Wọ́n fẹ́ bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá lè mute kó drop ara ẹ o.
Wọ́n mọ̀ mọ̀.
Ẹni tó bá lè mute, mi ṣe like TikTok, ẹni tó bá lè mute kó drop ara ẹ o. À ń gbọ́ yín mà.
Ẹ̀hẹ̀n. Ṣe rí Ṣèyí, àwa mọ àwọn àáfàá mẹ́rin tí wọ́n ń ṣáájò fún wọn. Ọlọ́run dẹ̀ máa táṣìírí wọn.
Àṣẹ.
Lágbára Ọlọ́run.
Àṣẹ, àṣẹ.
Ọlọ́run máa táṣìírí wọn pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ Ẹ ṣeun gan.
Wọ́n fẹ́ fi àwọn ọmọ ọlọ́mọ, wọ́n fẹ́ fi wọ́n ṣètùtù ni. Lágbára Ọlọ́run, Ọlọ́run máa gba àwọn ọmọ yẹn jáde.
Àṣẹ, àṣẹ, ẹ ṣe gan.
Ẹ̀hẹ̀n.
Mo fẹ́ káwọn bá wa sọ̀rọ̀ nípa ìyàtọ̀ ọmọ tálíkà àtọmọ olówó. Wọ́n gbọ́ àwọn pẹkẹlẹ mẹ́sì, wọ́n rí wọn gbà jáde, ṣùgbọ́n àwọn ọmọ tó wà nínú igbó, bọ́ǹbù wà lọ́nà tiwọn. Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi, láàrin ìṣẹ́jú 2 sà.
Kí ọlá mi èrò wọlé.
Ẹ pé tó.
Bẹ́ẹ̀ sà.
A dúpẹ́ lọ́wọ́ Nàìjíríà police o, a dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho.
Àdúpẹ́.
Ṣùgbọ́n tó yà mí lẹ́nu ni pé àwa gan lọ̀tá ara wa. Sahara Reporter ó report ẹ̀ fúlẹ̀, kò tiẹ̀ síbi tó dárúkọ Sunday Igboho. Ó yà mí lẹ́nu. Ẹ jẹ́ kí àwọn èèyàn
Bẹ́ẹ̀ sọ pé ó yà yín lẹ́nu yẹn, ó yẹ kí n block yín ni.
Mà
Bẹ́ẹ̀ sọ pé ó yà yín lẹ́nu pé Sahara Reporter report, kò report Sunday Igboho, ó yẹ kí n block yín ni.
Yes, ma. Ó dáa mà.
Tí Sunday Igboho tó bá mi ìmọ̀ Sunday Igboho lè ṣe tínú Sahara Reporter lè dùn sí, so ẹ mẹ́nu kó lórí ìyẹn.
Mo ń gbádùn yín mà.
So kí ni ẹ expect Sahara Reporter kó gbé Sunday Igboho lárugẹ? Dey play.
Ẹ ok, ó tiẹ̀ Bó ṣe ká mi lára mo ṣe sọ síta ẹ̀.
Dey dey play. Ẹ má yẹ kó ka yín lára.
Ṣùgbọ́n Ọlọ́run àmú adélẹ̀ lérí.
Àṣẹ.
Gbogbo àwọn ọ̀tá Sunday Igboho, wọ́n máa dẹni ilẹ̀ lórúkọ Jésù.
Àṣẹ. Àṣẹ.
Ẹ ṣé màámi, ẹ kú ètò.
Ẹ ṣeun gan.
I love you. Bye.
I love you, sir. Ẹ ṣé gan. God bless you. Ẹ̀yin èèyàn wa, ẹ má yẹ kí ọ̀rọ̀ Sahara Reporter lórí ọ̀rọ̀ Sunday Igboho kó máa flink yín. Ẹ má yẹ irú àwọn yẹn tó bá ti mọ̀yàn lọ́ta, kò sí tó fẹ́ ṣe, ọ̀tá ẹ̀ ò lè praise ẹ láéláé. Ẹ bá wa gbóhùn sókè.
Àwa ẹ kú oríire o.
Yes sir.
Ẹ dẹ̀ kú gbogbo ẹ̀.
Ẹ ṣeun, bàbá mi.
Ṣé ẹ rí, mi ò ní ọ̀rọ̀ so much láti sọ ju pé mo ti sọ fún yín. Ṣé ẹ rí ọmọ tí wọ́n pè ní Sunday yẹn? Olùgbàlà wa nìyẹn o. Anybody lè máa sọ̀sọ̀kúsọ tó wù kó gbẹ́nu ẹ̀. Àwọn tí kò ní dáa fún ló sọ burúkú sí ọmọ yẹn. Gbogbo wàhálà tá a fèsì lẹ́nìí ní Nàìjíríà, Àtíkù àti Ọbásanjọ́ òun ló kọ̀ sí ẹ̀. Mo sọ́rí o.
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
Gbogbo ọmọ tá a fèsì lẹ́nìí, àwọn méjì yẹn ló kọ̀ sí ẹ̀. Dọ́ládọ́lá. Ẹ lè máa sọ nǹkan tó wù ní òkè máa pa máa èpè ọ́fíìsì lójoojúmọ́. Bàbá yẹn kò dẹ̀ ní kúre láyé ẹ̀. Tó bá bí gba ọmọ, gbogbo ojú ẹ̀ lójú ojú wọn máa fọ́. Because òun ló fa gbogbo wàhálà tá a fẹ́ sí ní Nàìjíríà lẹ́nu. Bàbá yẹn ló fà á. Nígbà tá a ní constitution, báwo ló ṣe lè approve sharia fáwọn kan? Ẹ jẹ́ ká jókòó ká ronú náà. Ìlú wọn bá ti nígbà tó ti dá Amẹ́ríkà, tẹ́mi ti dá Amẹ́ríkà, ṣé wọ́n torí anybody kan change constitution wọn?
Ó tì sà.
Wọ́n torí religion ṣe bí Christian ni wọ́n ṣe gbé, wọ́n ṣe sọ pé, oh, Easter Sunday, Easter Monday, pé holiday wà. Ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ rí gbogbo àti kọ́mọ̀ pé tẹ́nìkan bá ti lówó, agbogbo ọmọ máa jó tẹ̀lé. Ó ṣe rere, kò ṣe rere, tó pé ó ti kówó jẹ, ó ti rówó, ó ti tán. Òun lọ Ọlọ́run wọn. Olúwa wà pẹ̀lú gbogbo ní. Ẹ kú oríire.
Ẹ ṣeun gan.
Ọlọ́run á dá òun náà sí, Ọlọ́run á dá Sunday sí.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run.
Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi download Tap Tap Send. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀yìn. App yìí, kí ló dé tẹ̀ bá mi download o? Ẹ jọ̀ọ́, ẹ bá mi download Tap Tap Send. Ẹ bá mi lo promo code mi, Abiola223, lákọ̀ọ́kọ́ tó bá fẹ́ send owó sí Nàìjíríà, direct deposit ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó wáyọ̀ fún yín ò ní gbé yín lọ́mọ. Ẹni tẹ́ tí bá mi lò kúdùsì fún yín. Ẹ wá bá mi share fún àwọn tí wọn ò tí ì lò. Ẹ bá mi share fún àwọn contact yín. Ó ní Tap Tap Send, bẹ́ẹ̀ ni pé ẹ̀kọ́ tap omi ni. Ẹ Tap Tap Send, Abiola223, Abiola, ó kọ̀ mí la Abiola. Ẹ ló promo code mi. Ẹ tẹ̀ wọ́n pé iṣẹ́ tí mo tiẹ̀ ń ṣe yìí, ìròyìn kan máa dé, máa sáré gbé wá fún yín. Ẹ mo ò dẹ̀ tọrọ owó lọ́wọ́ yín. Mo sọ pé ẹ jọ̀ọ́ o, ẹ a fẹ́ ṣe kinní kan o, ẹ fún wa lówó o, ẹ dáwó o, a fẹ́ lọ yàgbẹ́ o, a fẹ́ lọ tọ̀. Mi ì sọ bẹ́ẹ̀ fún yín. Kí tí wàá máa polówó ọjà fún yín tẹ̀ ní patronize mi? Ẹ patronize mi, ẹ dákun, ẹ dákun, ẹ patronize mi, ẹ jọ̀ọ́, ẹ patronize mi.
Nubọ èmi mọ sọ mẹ́ mọ ìyàwó mi kàn fọ bẹ́sìtì.
Ẹ lo Abiola223 lákòókò tí wọ́n bá fẹ́ send owó sí Nàìjíríà.
Wà tán lọ ní o sọ̀nà yan ní àdàbọ̀ ya jáde sí yan.
Ẹ jọ̀ọ́, ta ni next person lórí TikTok?
Ah, èmi ni o. Ẹ kú iṣẹ́, ìyá wa, ẹ kú iṣẹ́
Ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ takuntakun.
Ọjọ́ ń ṣiṣẹ́ ni sà.
Wọ́n ní wọ́n bá àtàkìtì kí wọ́n forí sọlẹ̀, bàbá ni bàbá ń jẹ́. Àlè ìyá wọn ni ó ti ju bàbá wọn lọ. Èdè táwọn ń pè ní Kakanfò ńkọ́, àwọn ò sí jáde.
Kí lẹ wí?
Àwọn alágbádá sọnù. Mo láwọn àwọn tó ń pè ní Kakanfò, àwọn alágbádá sọnù. Kí làwọn rí ṣe?
Mo ti sùn.
Àfi kán máa fẹnu wú géètì.
Ṣé ti jí, àǹtí? Ṣe ti jí? Ẹ jí, ẹ jí, ẹ jí.
Ẹ
Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ ni? Ẹnu wa tó bẹ́ẹ̀ gbọ́ bẹ́ẹ̀.
Mo ti sùn, mo ti sùn, mo ti sùn lọ́rẹ̀ tẹ́lẹ̀.
Ẹ wo
Bàbá wa, bàbá wa tó ń sọ̀rọ̀ kò ṣeé gbọ́, àbí kí lórúkọ yín?
Kò ṣeé dá dúró ni á o.
Kò ṣeé dá dúró. À ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má máa mi tí n bá sùn o, mo ti sùn ní o. Ẹ máa sọ̀rọ̀ yín.
Gbogbo àwọn yẹn
Àwọn tí wọ́n sùn, wọ́n ń gbọ́ nǹkan tẹ̀ ń sọ. Àwọn tẹ̀ ń sùn, èmi ti sùn.
kí ni wọ́n Kí ni wọ́n rí ṣe? Kí ni wọ́n rí ṣe? Kọ́ máa tan ara wọn bẹ̀. Kọ́ jẹ́ fi ọmọ aládìkúnlẹ̀ pé kọ́lọ́n jẹ́ lọ kó lọ ṣe ètò tó yẹ kó ṣe, kí kó gba àwọn tó ń fẹ́ gbà jáde. Ẹ̀jẹ̀ mí ní gbowó ó lè mọ iye yín, ṣùgbọ́n tán bá sọ pé ẹ̀jẹ̀ tán bá lọ ṣe DNA báyìí, á rí ń bẹ̀. Ọlọ́run ti fún wa lágbára, ká máa lò ó.
Dà. Ẹ ṣe.
Ká máa lò ó.
Ẹ ṣe. Ifá gbèmí bá wa gbóhùn sókè.
Gbogbo wọn gbogbo ẹ̀ náà Gbogbo ẹ̀ náà kò sòlíbọ̀, àwọn olórí burúkú.
Ifá gbèmí ṣe wà ń bẹ̀. Ọlọ́mọ ẹ̀kẹ́ múṣò kẹ̀dẹ̀ múṣò yìí ké ṣòyìn bá wù yìí kẹ̀dẹ̀ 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 fọmọ́lẹ̀ gbà ó. Ifá gbèmí tọ̀.
Ìyá mi, ẹ palẹ́ jàre.
Ẹ bá wa gbóhùn sókè o.
Akú bó ṣe lọ náà.
Ẹ ṣeun.
Àdẹ̀kú ti àwọn ìbejì. Ṣùgbọ́n wọ́n ní ìbí ìbí òjùbí.
God bless you. Torí àwọn èèyàn sọ̀rọ̀ lé.
Inú wa dùn o, inú wa dùn o, ṣùgbọ́n ṣá, èmi ń pe Mákindé sí àkíyèsí ni pé kó rántí nǹkan kan tó pè ní kámà o, ó jògùn lọ. Tí a bá ṣe lénìí, ó máa di nǹkan ní ọlọ́lá o, torí èmi mọ̀ wípé ìlara tó ní sí Ìgbòho ni kò ṣe fẹ́ kí Ìgbòho dá sí.
Bẹ́ẹ̀.
Kò sí bẹ́ẹ̀, ìlara yẹn ni, àti pé òun gbọ́ fún ara ẹ̀. Ẹ má gbàgbé ìfù gan ló ń dáríjì mí ni bọ́ǹbù tó ní owó ó pa wọ́n ní nílùú ẹ̀ nígbà yẹn tó lọ fi gba 30 billion, bóyá òun gan ló plant ẹ̀ kò sí ibẹ̀, ta ló mọ̀? Ẹ tí ẹ bá ti rí ènìyàn, èmi máa ń sọ, tó bá ní ọ̀rẹ́ tó jẹ́ pé kì í rẹ́rìn-ín, gbogbo gbogbo gbà ojú ẹ̀ máa ń le ni, kó tó sọ̀rọ̀
Bí ojú bí ojú adófùrọ̀.
Kó tó sọ̀rọ̀ kékeré, ó ti dá ẹ lóhùn. Ọ̀rẹ́ ẹ tí ó jẹ́ gọ́gọ́gọ́gọ́ lè yàn tó jẹ́ pé kò gbà gbà ní bọ́tẹ́ tójú ẹ̀ tutù,
Súnmọ́ra wọn ìyá ẹ̀ bí ilé la fẹ́ lò.
Ẹ bá wa mí ìtọ́ bá ti wọlé náà, ẹ bá wa mí ìtọ́ bá ti wọlé.
Kó wá wọ́n fẹ́ fi nǹkan kékeré sí i kó wá súnmọ́ra wọn ní ó dà.
I don't like Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹni tó wáyé pé ó ṣe mú yẹn kó tó sọ̀rọ̀ méjì àti rẹ́rìn bẹ́ni tó ń fọ tọwọ́ bọ̀ lábẹ́. Olórí burúkú ni wọ́n máa ń pọ̀ jù nínú wọn, olórí burúkú. Tẹ bá wo òkè, ta ni ẹni tó máa rí píkṣọ Mákindé tó máa ní kó fi píkṣọ ẹ̀ tó ẹ̀jẹ̀ tó ní ìpele yẹn rí? Ẹni ibi lọ́kẹ́ nìyẹn, ẹni ibi ni. Torí tí ò bá kí ń ṣe ẹni ibi, bó tiẹ̀ bímọ gan láyé, ó sá lábòrò, ó kò bó tiẹ̀ lábòrò, ó sá láwọn kan tó tọ́ bímọ tó wà lẹ́gbẹ̀ẹ́, ó dẹ̀ mọ stress tó ń go through kó tó di pé wọ́n bí ọmọ. Òkò wá gbọ́ pé ọmọ kan, ọmọ 2, ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ó wà nínú igbó tó dẹ̀ wà ní ìkáwọ́ tiẹ̀. Ìwọ ló olórí burúkú lọ̀gbẹ́ni yìí o. Ìwọ ló ní ìkáwọ́ gbogbo ẹ̀mí wọn, ọwọ́ ẹ lọ́gbélé. Ẹnìkan wá sọ fún ẹ pé òun ò nídìí owó, àbí òun ẹ fẹ́ ṣe òfò ni? Ok, ẹnìkan sọ fún ẹ wípé òun ò nídìí owó o, òun lè lọ rescue àwọn ọmọ ọlọ́mọ. Ìwọ ní wípé Mákindé ayé mọ̀ ní da o. Bọ́ tèmi ní wípé ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èyí tó ṣẹlẹ̀ náà, bóyá ó ní nǹkan kan tó wọ́n fẹ́ fi ṣe ni. Tó bá wá di ọ̀la tí àwọn ọ̀yá tó ní ọmọ, àwọn ọkọ tó ní ìyàwó níbẹ̀, tó bá gbọ́ wípé Ìgbòho ti wọnú Ìgbòho ti lọ gbà wọn kan.
Pẹ̀lú àwọn ọlọ́pàá, pẹ̀lú Nigeria Police.
Kọ́ jókòó sílé, kọ́ máa kọ́ lọ sínú ilé. Ẹni tó bá máa bọ̀rọ̀ ẹni wòwò, kọ́ lọ ká olórí burúkú wèrè akúbọ̀ ẹni ò fọ́ Mákindé yẹn, kọ́ lọ ká mọ́lé. Torí èmi ò mọ̀ nǹkan kan, kò lè rí wọn gbà. Olórí burúkú ló fẹ́ gbowó ni, ó fẹ́ fi gbowó l'Àbújá ni. Owó ló ń wá, kò ṣe kò sí kankan tó wá ń bè yẹn. Owó ó fẹ́ fi gbowó ni, ó ti fi gba 30 billion, bóyá 50 billion ló máa fi lè gbà. Olórí burúkú, ẹ wò ìyá mi.
Ẹ ṣe gan, bàbá wa Ifágbèmí. Miss ẹ̀hún Dami Yard, ẹni torí tèmi lè ṣe download Tap Tap Send, ṣe lo promo code Abiola 223, because tá bá download ẹnìkan, tẹ́ bá lo Abiola 223, ẹ jẹ́ kí n mọ̀ bóyá ẹ lò ó. Ní àkókò tó bá fẹ́ send owó sí Nàìjíríà, à ń ṣe pounds, à ń ṣe dọ́là, à ń ṣe gbogbo owó là ń ṣe, aṣẹ́wó ni wá, kò dẹ̀ sọ́lu dé. Ẹ jọ, ẹ ṣàánú mi, ẹ bá wa gbóhùn sókè sà.
Yorùbá wuyì.
Mo sí nílé, ẹ gbóhùn sókè.
Ẹ wà nílé, àwọn ọmọ ní ẹ wà nílé.
Màámi ní kí n sọ pé àwọn ò sí nílé.
Yorùbá wuyì.
Mo wà pẹ̀lú sà.
Nǹkan tó ń dùn mí, àwọn tálákà àbí àwọn tálákà ò mọ ìyẹn ara wọn. Tálákà ó ní ìjù olówó lọ. Torí kí ni? Ṣe rí àwọn olówó, iye wọn mélòó wọn wà nínú Nàìjíríà? Báyìí tálákà pọ̀ ju olówó lọ. So tí àwọn tálákà bá mọ ráìtì ara wọn, wàláì àwọn olówó ọmọ ọ̀bọ wọn ni. Àmọ́ ń gbọ́dọ̀ jẹ́ pé àwọn tálákà ò mọ ìyẹn ara wọn yẹn. Wọ́n mọ̀ ṣe kí ni? Kọ́ mọ yẹn yẹn ga lérí wọn. Torí kí ni mo fi sọ bẹ́ẹ̀? Before tí Sunday Igboho kó tó dìde, tí wọ́n sọ pé kí àwọn èèyàn mọ̀ vote, kọ́ mọ̀ vote. Ṣé ìtumọ̀ káwọn èèyàn mọ̀ vote yẹn ní during that time yẹn kò yí ọ̀pọ̀lọpọ̀ ni. The moment tó bá ti complete, that means o sign agreement between ẹni yẹn wípé fọ́dún 4 kó rúùlù rẹ ni. So táyì pé during that time ní side ilẹ̀ Yorùbá yẹn, tí wọ́n bá vote fún Buhari ni, ọ̀rọ̀ yóò bá ti rí báyìí, because contract tí wọ́n ṣe fún Buhari fún 4 years yẹn ní ọ̀nà da gbogbo wàhálà yìí rẹ. Kò yẹ kí àwọn Yorùbá vote ní during that year. Àmọ́ ń gbọ́dọ̀ pé àwọn olówó yẹn, wọ́n mú owó, wọ́n fi ń tẹ àwọn tálákà, wọ́n rò bí àwọn ti ṣe gbogbo ohun gbogbo tẹ́ni ní ẹ̀ lọ́ fa wàhálà yìí. So àwọn tálákà ló yẹ kí wọ́n dìde, torí olówó kó tó lè ṣe nǹkan tó bá sí tálákà kò lè dá nǹkan kan ṣe. So ẹ kí àwọn tálákà kí wọ́n mọ ìyẹn ara wọn. So ìwọ̀nba tèmi fẹ́ sọ nìyí, káwọn aráàlú dìde, wọ́n gbára wọn kalẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun gan, adúpẹ́, adúpẹ́ gan. Bàbá wa kò ṣeé dá dúró. Ẹni ẹ bá mi download Tap Tap Send, ó yẹ bá mi download ẹ nísìn, kẹ wá lo promo code mi Abiola 223, kẹ send $1 sí ẹnìkan. Nǹkan tó bá wá rí gbà, mo fẹ́ mọ̀ lórí péjì kó tó kó mo parí show yìí. Ẹ kàn send $1 àbí £1 àbí €1, ẹ kàn send ẹ, kẹ wá wo bonus tó máa forúkọ mi gbà. Kẹ wá bá mi sọ̀rọ̀ lórí TikTok ní báyìí. Ẹ̀yin bàbá kò ṣe dá dúró, ẹ̀yin lẹ máa bá mi polówó Tap Tap Send lẹ́nìí, ẹ̀yin lẹ máa bá mi polówó Tap Tap Send lẹ́nìí o.
Bàbá wa kò ṣe dá dúró, mò ń dúró dè yín o. Ẹ bá mi, ẹ kàn send $1 anybody Nàìjíríà, kí n wo kí kẹwòye tẹ máa gbà padà, kí wọ́n bá mi polówó, kí wọ́n bá mi polówó. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ bá mi polówó fáwọn tí wọ́n ò tí ì lò. Ẹ tẹ máa wo 3 hours, máa ń jókòó lórí ìjókòó tó máa tó ee kíní kan, any information mo ti gbé dé fún yín. Ẹ rí fídíò tí mo fi hàn yín lẹ́ẹ̀kan táwọn àáfàá gbólúgbòhùn tó fi olúgbòhùn bá mi sọ̀rọ̀. Ẹ̀yin náà ẹ wò, ká máa ṣe gbogbo yẹn, ká wá tún gbọ́jà wá fún yín, kẹ má wàá polówó ẹ̀. Ok, ẹ máa bá mi download ẹ. Ṣe ẹ lọ sórí Apple Store àbí Apple Play Store àbí kílẹ̀, whatever tẹ́ tí wọ́n ń download nǹkan, ẹ download Tap Tap Send. Ó ní tap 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 Send, ó lẹ́ ń wò yìí, Tap Tap Send. Ẹ rí, ẹ dẹ̀ máa lo Abiola 223 lákòókò tó bá fẹ́ send owó sí Nàìjíríà. Direct deposit ni, kò ní third party. Adúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Adéyẹmọ, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ah, àti pè yín tẹ́lẹ̀, ẹ bá wa gbóhùn sókè ní ìṣẹ́jú 2, mo fẹ́ sọ̀rọ̀.
Hello ma.
Yes ma.
Ẹ pé tó ṣó ṣiṣẹ́ fún Libya money?
Ẹ download.
Dinas, ṣó ṣiṣẹ́ fún Dinas?
Anyway tẹ́ bá wà, ẹ download ẹ, ọ̀fẹ́ ni. Ẹ bá ti download ẹ, tó bá yẹ pé ibi tẹ́ ẹ wà wọ́n gbà, ẹ máa mọ̀. But gbogbo Europe country, America nǹkan yẹn ló ń ṣiṣẹ́ fún. But àwọn pé Libya pọ̀, àwọn Arab country, Asia country, àwọn ibìkan máa ṣiṣẹ́, àwọn ibìkan ò ní ṣiṣẹ́. Tó bá ti download ẹ, kẹ́kọ̀ọ́ yín padà. Tó bá kó máa ṣiṣẹ́ lọ́dọ̀ yín, tó kó ṣiṣẹ́ lọ́dọ̀ yín, ẹ máa ti rí. Ẹ ṣe mọ̀. Ṣe rí, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ìbejì Adélábù tí wọ́n lọ bá wa gbà wá. Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu, adúpẹ́ lọ́wọ́ Àkànbí ọmọ olódòdẹ. Thank God. Torí tẹ́wá Tinubu ò dáa, Tinubu ò dáa, ẹ kà máa rántí pé Tinubu ló fi Sunday Igboho sílẹ̀. Adúpẹ́ lọ́wọ́ Nigeria Police Force, Nigeria military, we thank you. Àwa dúpẹ́ lọ́wọ́ Sunday Adisa ọmọ Adéyẹmọ. Ọpẹ́ yẹn ò tán o, ó tún wá kan èmi àti yín. Adúpẹ́ pé èmi àti yín àdákẹ́, gbogbo wa pátá lórí ètò yìí àti lórí ètò bòmíì láti ń pariwo Sunday Igboho gbà wá o, wọ́n ń pa wá o, wọ́n ń ṣe kinní kan o. Adúpẹ́ pé wọ́n fi àyè lẹ̀ wípé Àdìsá lè jáde. Bọ́yọ̀ sọ pé àwọn ọmọ yẹn wọ́n ti kó wọn wọgbó, ẹ̀pọ̀ ọmọ tálíkà làwọn tó lè sọ pé ìgbà tó ń kó àwọn ọmọ yẹn, àwọn ní ẹ jẹ́ ká trace wọn. Ọmọ ọdún 2, ọmọ ọdún 1, ìrìn mélòó náà lè rìn? Kódà kọ́ ní káwọn tó dàgbà nínú wọn kí wọ́n gbé wọn dání, ìrìn mélòó ni wọ́n lè rìn? Ẹ jẹ́ á track wọn, a máa mú wọn. Wọn náà ní bọ́ǹbù wà lójú ọ̀nà. Àdìsá ní tí bọ́ǹbù bá wà lójú ọ̀nà, a máa da ajá síwájú. Ṣèbáwá náà de bọ́ǹbù kalẹ̀ fún ẹ jẹ́ ká wáyé máa ṣe. Ẹ ṣáà fún wa l'opportunity yẹn, ẹ jẹ́ ká lọ bá. Ẹ jẹ́ ká wọnú gbó, ká lọ gba ọmọ yẹn wá. Wọ́n tún ní tẹ́ bá wọgbó tẹ̀lé wọn o, ẹ tẹ́ bá ti wọgbó lọ bá wọn, wọ́n lè pa àwọn ọmọ yẹn, wọ́n lè ṣe wọ́n lè ṣe. Ṣùgbọ́n wà tí wọ́n gbé ọmọ olówó, ìkòkò ń pọ ọmọ tálíkà, a ló ń fọ̀lú mọ́. Ìgbà tó bá gbọ́mọ olówó, wọ́n á ní kó, wọ́n á ní ariwo máa ta. Tọmọ tálíkà bá ń ṣòjòjò, alálákọ̀rí gbèsè ẹ̀dẹ́. Tó bá yẹ pé ọmọ olówó ni, wọ́n á ní kó rọ́jú kó bu ata sẹ́nu. This is the difference between ọmọ olówó nílùú Nàìjíríà àti ọmọ tálíkà. Tó bá yẹ pé school ọmọ olówó ni wọ́n wọ̀, tí wọ́n ti lọ kó àwọn ọmọ níjọ̀wọ́, copter tí mo máa fly, wọ́n á ti mọ bóyá máa ṣe iṣẹ́ yẹn. Ṣùgbọ́n àwọn ọmọ tálíkà, ẹ̀ ń ṣe wá nílẹ̀ Nàìjíríà bẹ́ẹ̀ ni pé àṣàyé wá, àṣàyé wá, kódà àṣìlúyà. Àwọn olórí burúkú nìkan la yàn sí ní aṣíwájú.
Bóyá wá ṣe yìí nísìn, Nigeria Police, Nigeria Army, Bàbá Bọ́lá Ahmed Tinubu, Àdìsá Òòṣà, àfàsìkò yìí lórí ètò yín, ètò wa, ètò Yorùbáwùyí, a fi ń ké pè yín, a fi ń bẹ̀ yín wípé nínú Nigeria Army, Nigeria Army ló máa ń lọ bá wọn. At least Nigeria military, àwọn ìlú kọ̀ọ̀kan tó máa ń ní problem láfíríkà nígbà kan, Nigeria soldiers lẹ máa ń kó lọ síbẹ̀. Ṣebí àwọn kan àti wọn ń pè ní anti-bomb. Ok, wọn náà ti fi bọ́ǹbù kíkà ara wọn o. Ìjọ wo ni wọ́n ti gbé àwọn ọmọ yẹn? Ọ̀sẹ̀ kẹta ti kọjá nísìn. Ṣé ọmọ olówó kan lè wà láàárín wọn kẹ́ ẹ gbà kó lo ọ̀sẹ̀ 3 nínú igbó ní àgbákò òjò tó ń rọ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, orí ibú òjò tó ń rọ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, tí òjò ń pọn lálẹ́ ńjọ́ wo mo wà nínú ilé, òjò ń rọ̀, mo sọ pé Amẹ́ríkà ni mo wà, mo ní òjò yìí á máa pa àwọn ọmọ yìí báyìí o. Ọkọ mi tó sọ pé ọ̀gbẹ́ni, Amẹ́ríkà lòjò ti ń rọ̀ yìí, kì í ṣe Nàìjíríà. Ilẹ̀ mọ́ báyìí, mo tún pa àwọn Nàìjíríà ní òjò ń rọ̀ Nàìjíríà bíi náà. Ẹni tó mo pè kò mọ̀ nǹkan tí mo pè ń fún. Òjò máa rọ̀, ó máa pa àwọn ọmọ yìí, ó máa rọ̀, ó máa pa wọ́n. Ṣèyí Mákindé, we don't need your kíkí. Ẹ fẹ́ lọ kí wọn, ẹ fẹ́ lọ ṣe kínní kan. Gbèjàbíàmílà, a nídìí kíkí yín. Kí lorúkọ ẹ? NSA ní Ribadu, we don't need your greetings. We want to see your actions. When they say Ṣèyí ṣe Rẹ̀mí Tinubu is not saying anything. Kò lọ visit wọn bẹ̀. Èmi ò ríro o. We don't need you. Abiola 223, not Biola, Abi, ẹ fi A síwájú ẹ. Abiola 223, ẹ ṣeun. Kò ṣe dá dúró, ẹ fi Abi, ẹ fi A síwájú ẹ, ẹ tún kọ kí n wò bóyá get it right. See, a nídìí ẹjọ́ yẹn, a nídìí ká máa wá kí àwọn èèyàn ní kí ọ̀fọ̀. Even when president lọ sí kinní tó ní kò ní ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ the second day. We need you guys to fix this. Lásìkò tí Tinubu wà lórí oyè yìí, ẹ̀yin governors ilẹ̀ Yorùbá, ẹ̀yin governors ilẹ̀ Yorùbá, ẹ ṣe dáadáa fún wa, ẹ pawọ́pọ̀ pẹ̀lú Tinubu. Kí ló dé tẹ́ ẹ̀rọ wípé ó ṣe wáyé pàsìkò tí ọmọ Yorùbá débẹ̀ ni wọ́n attack ilẹ̀ Yorùbá? Attack tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́ yìí sìn kò ṣẹlẹ̀ rí nílẹ̀ Yorùbá, pé kó di pé wọ́n ń dú ọmọ Yorùbá lọ́rùn lórí live camera, kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí. You guys should join hand. Thank you, God bless you, bàbá mi. Kò ṣe dá dúró. You are right. Abiola 223 fún Tap Tap Send as promo code lákòókò tó bá fẹ́ send owó sí Nàìjíríà. Ẹ̀yin náà ẹ wò, you guys should just come together. Ṣèyí Mákindé, tá bá rí nǹkan kan tó wà láàrin ẹ̀yin àtàwọn ọba, tó wà láàrin ẹ̀yin àtàwọn ìjòyè, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, including Tinubu, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ papọ̀, kẹ́ bára yín sọ̀rọ̀ papọ̀. Dó ìtàkùn tó ní kékeré má gòkè àlọ́, ó dájú pé tòun tẹrin ló máa ń lọ, àbí kẹrin tẹ̀ kó fọ́. Ìkànnì méjì ló máa ṣẹlẹ̀. Ẹ má gbàbọ̀dẹ̀ fún wa nílẹ̀ Yorùbá. Ẹ má sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ ẹ̀jẹ̀. Ẹgbọ́n nǹkan tí Wike sọ, Wike yẹn, Wike ò tiẹ̀, Wike ò gbádùn. Ẹgbọ́n nǹkan tí Wike sọ lẹ́nu pé ẹ wọ́n kọ̀yàn ní kinní kan, tí wọ́n pààyàn ní tíṣà bì kan, wọ́n pa àwọn student bì kan, wọ́n wá pa àwọn student ilẹ̀ Yorùbá, wọ́n politicize ẹ̀ ní, wọ́n wá ń ṣe protest. We will protest. Ìyá yín náà, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè bíbí. We will not allow the blood of Yorùbá son and daughter to be split on the floor or in the forest by àwọn ọ̀nà 96 kan tó kàn lọ kó wọn wá nìkan, àwọn ọmọ tí nǹkan kan ò bí. We will not allow that. Ilẹ̀ Yorùbá ni bíbí. Ọ̀rọ̀ Mr. Oyedokun, ó máa dùn gbogbo gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá títí láéláé ni. Mr. Michael Oyedokun, tíṣà tí wọ́n bẹ́ orí wọn yẹn, ó máa dùn gbogbo ọmọ Yorùbá pátápátá títí láéláyé. Àwọn ọmọ ọmọ ọmọ, àwọn ọmọdọ́mọdọ́mọdọ́mọ wa, àwọn máa sọ̀tàn yẹn fún wọn, because ilẹ̀ Yorùbá, we are not used to it. Àwọn Fúlàní, àwọn Haúsá, wọ́n ti used to it. Ah, nígbà kan pa wá tọmọ jẹ pa àwọn Haúsá tó kọ́ máa wá jẹ́ Haúsá, Yorùbá Fúlàní. There's not like Yorùbá Fúlàní nílẹ̀ Yorùbá.
If the police can come out and rescue Penkelemes twins and his sisters and his sister, then why can't they rescue àwọn ọmọ tí wọ́n kó wọgbó látijọ́ wo? Kí ni ẹ̀ṣẹ̀ tí wọ́n? Is it because we are from poor family? Àwọn ọmọ tí wọ́n wà nínú gbó, yes, inú wa dùn o, tó ọmọ lọmọ ń jẹ́ bẹ̀rẹ̀ pé yẹn tí wọ́n kó àwọn ọmọ yẹn àti wọ́n kó wọn lójú ọ̀nà náà pàdé àbúrò Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì, tí wọ́n wá kó pa àbúrò Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì àtàwọn àti ọmọ àwọn òbejì ẹ̀, tí wọ́n kó wọn papọ̀ pẹ̀lú ọmọ tíbi tó kó wọgbó yẹn. Báwo ni Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì ló ṣe máa feel? Ọ ẹ máa wá sọ pé tọ̀, àwọn tó kó wọgbó yẹn o, unfortunately wọ́n ti kọ́ Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì mọ́ wọn o, wípé yẹ wọgbó o, ẹ lè bá wa gbà yẹn nìkan wá. Ṣé certainty wà wípé ẹ máa allow àwọn ọmọ olówó kí wọ́n lo 3 weeks? Ẹ jọ, ẹ rán mi létí date tí wọ́n kó àwọn guys yẹn, àwọn ọmọ school tí wọ́n lọ kó ní èsì ẹ̀lẹ̀. Three schools, and they operated on operate fún like over 3 hours, tó wá fi ń gbé ọmọ ọdún 1, ọmọ ọdún 2, Christiana Àkànbí, ọmọ ọdún 2 wọnú gbó. Àmọ́ bí yéjò ń san wọ́n, bóyá kẹ̀kẹ́ ń ta wọ́n, bóyá kinní kan ń ṣe wọ́n nínú gbó tán wà yẹn. Ẹ dẹ̀ wá ẹ wá sọ di ẹ sọ di politics. State ni federal ṣe nfẹ́ tó kí ṣe ya wèrè, because ọ̀rọ̀ tí mo sọ, mo fẹ́ bú yín sí. Olóṣè mú Àtíkù tó yẹ sẹ́nu gbọ̀ngbọ̀n bí àkísè èélà tó ń dá sí security ilẹ̀ Yorùbá. Àtíkù olè onígbèsè, Àtíkù tó gba $16 billion ní 2005 wípé wọ́n fẹ́ ra electricity, wọ́n fẹ́ fi ṣe electricity sí Nàìjíríà. Àtíkù tí ò mọ̀ pé èèyàn tóun pa láyé òun ó ju èèyàn táwọn bandits pa lọ. Ó ní unfortunately they left with nothing, they are failure, bunch of failures. Àtíkù mọ̀ pé àwọn Leventis stores, àwọn kinní kan stores tí wọ́n kó Nàìjíríà, àwọn Dunlop tires tí wọ́n kó Nàìjíríà due to lack of electricity. Àtíkù mọ̀ pé gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní abẹ́ àwọn people yẹn tí wọn ò ríṣẹ́ ṣe mọ́tẹ́bí lù wọ́n pa, ọtí àìsàn kan ṣe tó yẹ pé kò sí owó tó máa fi treat àwọn tó fi kú, ọtí rònú pa tó pé wọn iṣẹ́ bọ́ lọ́wọ́ wọn. Àtíkù mọ̀ pé òun lòún pa wọ́n. Àtíkù gbẹ́nu ó ń sọ̀rọ̀, ọ̀rọ̀ òdùn lẹ́nu ọmọ ìyá olè Àtíkù. Kí ló dùn lẹ́nu Àtíkù tó fi ń sọ̀rọ̀? Bẹ̀tẹ́jọ́ Àtíkù kọ́, ẹran tó mẹ́rẹ̀ ìjà ló ní kí gbẹ̀gìrì ṣàn. Mo sì rí ẹni tó kọ comment pé leave that one, talk about Omu-Aran and Òkè Ọdẹ, talk about your own town. What will I say? You guys keep on voting for ọmọ Fúlàní. Tábà tí kò nínú wọn Nàìjíríà, tábà pẹ́ fẹ́ dìbò, ẹ ọmọ Yorùbá tẹ̀lé dìbò fún. Kò sí àwọn tó kàwé ní Ìgbómìnà? Ṣé kò sí àwọn tó gbajúmọ̀ ní Ìgbómìnà tẹ̀lé dìbò fún? Ẹbí Fúlàní lẹ́ ń campaign fún. Ṣé bí orí àwọn fídíò àwọn kinní tẹ̀ ń post ni? Oríṣiríṣi Fúlàní, kàǹgánjúngún, kàǹjángánẹ́, ọ̀gùnà gbọ́ngbọ́ngbọ́n, ṣèkìnnì gángángángá, àwọn àbùdù gángánngán, àwọn àbùdù kúlíkúlí, àbùdù dọ́ńkùà. Ṣé bí mo rí àwọn tẹ̀ ń post, mo rí wọn bó ṣe bẹ́ẹ̀ ni pé mi ò rí yín ni. Ṣé kò sí àwọn tó kàwé ní Ìgbómìnà? Kò sí àwọn tó lọ́pọlọ ní Ìgbómìnà? Ẹ lè pawọ́pọ̀ kẹ́ fìmọ̀ ṣọ̀kan, kẹ́ pé ayé papọ̀ pẹ̀tọ̀ ẹ wá gómìnà ọkẹ́ demand for Ìgbómìnà state. Ẹ lè demand fún Ìgbómìnà state. Ẹ fẹ́ dá dúró, ẹ fẹ́ sí lábẹ́ àwọn Fúlàní mọ́. You want me to talk about Òkè Ọdẹ and Òmù-Àrán and àwọn kan ti lé kúrò lé? I am talking, and no matter, ẹ kan akọ̀ntọ́ra wa ní. Tí Tinubu bá kú òǹbẹ, orí ibú ìyá máa jẹ Yorùbá. Àyàfi tí Tinubu bá ṣe normal thing, tó bá dẹ̀ fẹ́ ṣe, àyàfi tó bá jẹ́ kó ṣe, tó bá jẹ́ kó ṣe, kó rí ṣe ni. Mo rá àwọn Yorùbá, àwọn ẹ̀yìn Kwara, talk about Kwara State. Mo rá Kwara náà, ṣe bí Fúlàní lẹ̀ ṣe ń campaign fún? Àrà àwọn fúnmọ Fúlàní tẹ̀ ń campaign fún ni. Orúkọ ẹlòmíì gan nínú wọn mi ò lè pé. Tó yẹ kẹ́yìn gómìnà ṣe máa campaign fún Fúlàní? Tó bá wọlé, they will sit down to the throne of their father. Wọ́n dẹ̀ tún máa pa yín náà lọ ni, kò sí nǹkan tó máa ṣe sí, because they will be, wọ́n máa expect pé kẹ́ máa sá kúrò nílùú, kẹ́ máa sá wá sí Ìlọrin. Ìbí kan àti play àfa kan sí tó ní oko Ìlọrin ní Kwara, oko Ìlọrin ní Ọ̀yọ́, oko Ìlọrin ní Ilé Ifẹ̀.
Imagine, they are claiming ajagunbalẹ̀ lẹ́ni tó ṣíwájú wọn, ajagunbalẹ̀ làwọn náà. They want to pa anybody kan lè bá gba ilẹ̀. Wọ́n fẹ́ pa anybody ni kí wọ́n gba ilẹ̀ lọ́wọ́ anybody. Tó bá ń tàn wọ́n, ẹ má jẹ́ ká tanra wa o. Ẹ ṣeun gan. Wọ́n ní May 15, 2026 ni wọ́n kó àwọn ọmọ yẹn. Ṣe rántí gbà tán lọ pa wọ́n ní kínní June 5 tí wọ́n lọ pa wọ́n ní Ọ̀yọ́? Ẹ kí n gbé wá fún yín bóyá ẹ̀ ó ní ẹ gbà tí wọ́n pa wọ́n lé June 5, ó ní wọ́n pa wọ́n lọ́yọ̀ọ́ 2021. June 5, 2022, ó ní wọ́n pa wọ́n lóńdó. Ẹ ti rí June yẹn. May, after May, oṣù wo ló kàn? May 15 ni wọ́n lọ kọ́ àwọn ọmọ wa. Ọmọ time yẹn máa ń gèsè tiẹ̀ ni. Yorùbá, ẹ jí o, ẹ jí o, ẹ jí o. Bàbá Tinubu, bring back our children. Ṣèyí Mákindé, bring back our children. We need our children. Má ṣe bí olórí burúkú káwọn ọmọ wa wá fún wa. Ẹ ṣe gan, mo dúpẹ́ lọ́gbọ̀n ẹni tẹ́ bá mi ṣètò. Bá ti gbìyànjú méjì wọlé, káwọn méjì sọ̀rọ̀. Ẹ tó bá ti ń dé sẹ́yìn show mi ní after 2 hours, one one minute lè máa lò ó. Mo lè máa lo 4 hours lórí show. Ẹ má bínú, mo ò ṣakọ o, mi ì ṣakọ tí mo máa lọ síbi iṣẹ́. Ẹ bá wa mute, ẹ jọ̀ọ́. Olórúkọ jẹ́ bá wa gbóhùn sókè. Mo fẹ́ drop ẹni tó ń tó tí ò mute yẹn ni. Olórúkọ jẹ́, gbóhùn sókè, ẹ jọ̀ọ́. Ṣé wàá ń bẹ̀? Eléjì rẹ, gbóhùn sókè, ẹ jọ̀ọ́. Eléjì rẹ, gbóhùn sókè. Wọ́n á ti pè é lórí fóònù, tẹ́wàá ti gba máa drop yín, ẹ má bínú. Richard, ẹ bá wa gbóhùn sókè, ẹ jọ̀ọ́. Richard, ẹ bá wa gbóhùn sókè. Richard, ṣe wà ń bẹ̀? Ẹ Chris, ẹ gbóhùn sókè. Richard, ó dàbọ̀. Chris, ẹ gbóhùn sókè.
Yorùbá wuyì.
Ẹni dààmú.
Èmi mo sì ń dunnú lórí àwọn èèyàn wa tí Ọlọ́run lo chief fún. Èmi ń dunnú, mo dẹ̀ ń gbàdúrà pé àwọn tó wà ní igbó, kọ́lọ́run kó jọ, kíbi má ṣe bá wọn, kíbi má ṣe ṣe wọ́n, kí wọ́n kó wọn dé fún wa láyà àtàlàfíà, bí wọ́n ṣe kó àwọn ẹ̀ràn títí tí à ń dunnú lé lórí, tí wọ́n ṣe kó wọn dé láyọ̀, kí wọ́n wá kó àwọn yẹn náà dé láyọ̀ àtàlàfíà.
Àṣẹ.
Then gbogbo àwọn èèyàn wa tó wà nílé náà, kàn jọ kí wọ́n ní ṣọ̀kan ní community kọ̀ọ̀kan. Ojú ni alákànfin ṣọ́rí. Kàn jọ kàn ní àwọn ìròyìn báyìí kó ó máa ń kó àyà yẹn sókè ni. Kò sátọ̀ bí ẹni pé èèyàn wà nílé àti pé èèyàn wà ní àjò. Téèyàn bá tún gbọ́ hey nísìnyí báyìí, ọkùnrin á tún lọ sókè ni. Kí everybody kí wọ́n jọ kí wọ́n watch eléyìí ṣe ẹ̀yìn pé ẹ̀sìn ọ̀nà ẹ̀sìn, kí everybody wà àtàláàtì ni. Èèyàn tún mọ ọ̀nà míì tó fẹ́ gbà wọlé.
Ìyá mi evangelist, ẹsẹ̀ mi ní hi kí n bàbá wa nìṣó.
Èèyàn tún mọ Èèyàn tún mọ ọ̀nà míì tí wọ́n tún plan, because wọ́n ti dé sí wa lọ́rùn, wọ́n ti dé sí wa lọ́rùn nìyẹn. Àwa náà à ní gbọ́ àdẹ̀ gbà fún wọn. Then àwọn tó máa ń capture wọn, tó máa ń ṣe, tó máa ń kó wọn sí, gbé wọn sí social media, kán jọ kán stop ẹ̀, kán jọ kán stop ẹ̀. Kò sí nǹkan tá a fi bo yẹn ṣe tí tó bá ṣe ń lọ, everybody mọ bó ṣe ń lọ. Kán jọ kán stop ẹ̀. Ah, wọ́n Yorùbá gbọ́n ju gbogbo rédèrèdè yẹn lọ. Ṣé tó pé àtàwà àti expose sí social media wà ní wípé everything online, everything online, everything online. Kán jọ kán stop ẹ̀.
Ọ̀dà, ẹ ṣé gan bàbá wa, ẹ ṣeun gan, a dúpẹ́ lọ́wọ́ yín gan. Tá bá rí ẹ̀yin tí ẹ ṣé gan. Gbogbo ìyá mi evangelist, ṣé kí n play voice station sí mi ni? Ṣó bá ṣò tá à ń ṣe yìí lọ? Evangelist, please reply me torí Ọlọ́run. Ṣé nǹkan tí mò ń ṣe ṣó bá ṣò? Bàbá mi Ugu, thank you, God bless you. Bàbá àdánù tap tap, ẹ bá wa like show yìí. Tẹ bá ń pè show tá à ń ṣe ó, ẹ like, ẹ bá wa tẹ thumb up lórí ẹ. A kó oríire tàwọn tí wọ́n gbà, tàwọn ìbejì tó lè Sunday Adéyẹmọ gbà, tàwọn àtàwọn ọlọ́pàá lọ gbà. Ẹ̀yìn adúpẹ́, a kú oríire, a kú oríire. But ó dùn wá wípé ẹ lè bá wa gba àwọn ọmọ tálíkà, ṣùgbọ́n tọmọ olówó ń yá kíákíá láti May 15, May 15, 2026. Èní ní June 6. Ẹ̀yin náà ẹ wo date, ẹ wo date èní, 666 06 06 26.
Ready to connect.
Ẹ̀yin náà, 2026 rather, 06/06/2026. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ wò ẹ lè gbọmọ tálíkà, ẹ lè gbọmọ olówó kalẹ̀, ṣùgbọ́n ẹ lè gbọmọ tálíkà. Ìbẹ̀rù Ọlọ́run ò sínú ayé yín o. Ẹ bá wa gbóhùn sókè sà. Yes sir. Àṣẹ. Àṣẹ.
Ẹni ló gan àìsàn, ẹni ló gan àárẹ̀, agbára tọlọ́run. Ẹ dàgbà, ẹ dògbò, ẹ di kùjẹkùjẹ, ẹ jẹ wọn mọ́ láṣẹ tìdúmarè. Ẹ kú iṣẹ́ tálálẹ̀ kò ní bu yín lọ́wọ́ láṣẹ tìdúmarè, agbára tọlọ́run. Ẹni tó ń ṣẹ̀ ẹ ní mọ́ tọ́gbẹ́sì pé ẹ máa lọ ṣẹ̀ láṣẹ tìdúmarè. Gbogbo àwọn ọ̀tá yín pátápátá, iyẹ̀pẹ̀ la máa fi jó ló máa bò wọ́n mọ́lẹ̀ agbára tọlọ́run. Olóyè Ìgbòho, bàbá wa. Ẹ ṣe àdúpẹ́.
Àdìsá nìyẹn.
Ìgbòho ṣá.
Àdìsá.
Kò sọmọ náà tó jọṣẹ. Kò sọmọ náà, kò sọmọ náà. Ọpẹ́ ní fọ́lọ́run.
Àdúpẹ́.
Àwọn ti ṣiṣẹ́ tí orí ràn wọn. Ṣèyí Mákindé lánàá, ó lọ sọ́dọ̀ Pẹ̀nkẹlẹ́mẹ́s, wọ́n gbóyún wọlé. Àwọn ọmọ ọlọ́mọ wà nù gbó for almost over 3 weeks nsìn. Wọn ò rí wọn yọ. Nǹkan tó ṣẹlẹ̀, this is eléyìí ò ṣe 48 hours o, kò pé 48 hours o, kò kọjọ́ 2 o. Ìjẹta ló ṣẹlẹ̀ o.
Ok, ìjẹta.
Ìjẹta ni o. It's not up to 48, kò tí ì pé ọjọ́ 2 o.
Ó ti pé 48 hours.
Ọ̀nà mo sọ almost ìjẹta ló ṣẹlẹ̀ náà. Yorùbá wuyì.
Àárọ̀ ìjẹta ni, àárọ̀ yìí ló ti pé 48 hours sá.
Ok, kò tí ì pé 72 hours.
72 Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú, kò tí ì pé 72 hours. Bẹ̀tà àwọn ìtọ́ àwọn tíṣà, ọmọ tí tíṣà yẹn, principal yẹn kọ́, ìmí lè ti wà ń lóyìnbó, ìmí wà yunifásitì o. Bẹ́ẹ̀ náà àwọn tíṣà tó wà mẹ́ẹ̀ bẹ́ẹ̀ Mákindé ò lè lọ rí yẹn gbà, kò lọ rí yẹn, kò lọ rí yẹn, kò lọ rí àwọn yẹn gbà. Ó ní wọ́n máa ó ní ó lè ó báwo ni màá sọ pé ó wà risk pé kí olóyè lọ síbẹ̀. Bẹ̀tẹ́lẹ̀ tó lóyè lọ gbà yìí, kò sí risk kankan bẹ́ẹ̀ o, kò sí risk kankan bẹ́ẹ̀ o.
Òun àtàwọn ọlọ́pàá náà jọ lọ gbà wọ́n ò sọ, ẹ máa fa àwọn ọlọ́pàá Nàìjíríà náà sí.
Ok, nǹkan eléyìí, ṣé olóyè nìkan ló máa lọ dá ṣe ti bẹ̀rẹ̀ ni, àbí gbogbo ihun nǹkan ńgbà tó yẹ 2000 ó dọ́ di pé wọ́n mú olóyè, gbogbo àwọn eléyìí ibi tó lóyè dé táwọn ọlọ́pàá ò lè débẹ̀, tó wọnú ìrà àbínú omi lọ táwọn ọlọ́pàá ò lè bẹ̀ tọ́nà padà ńgbà yẹn ńkọ́? Abẹ́rẹ́ tí mo Yorùbá wí.
Bẹ́ẹ̀ ni.
Like, I think that was 2000, year 2000. Kó pọ́n lọ attack wọn 2021. But ẹni àgbàlagbà tó fẹ́ràn sẹ́nu tó ní kò sẹ́ran ń bẹ̀, ó kò òun àtọ́lọ́run. Òun lọ̀rọ̀ Mákindé bẹ̀. Gbogbo nǹkan tó ṣe yìí, èrè ẹ̀ ń bẹ fún o, èrè ẹ̀ ó ń bẹ fún tọmọtọmọ ẹ̀ ó ń bẹ fún o. Kò ju ẹ lọ, ìyá mi, ẹ máa bẹ́tẹ̀ lọ.
Ẹ ṣe, à ń bá bọ̀ sà. Ẹ ṣeun gan, ẹ ṣeun. Àwọn ìbejì tí wọ́n gbà yẹn, mi ò lè sọ pé inú mi dùn. Inú mi kọ́kọ́ dùn pé àá dúpẹ́ o. Bẹ̀wọ̀ tíyà kan sọ̀rọ̀ tó ní tíyà yẹn ń sunkún pé wọ́n gba ọmọ olówó ṣùgbọ́n wọn ò gbọ́ ọmọ tálíkà. Àtìgbà ni mood mi ti change. Mi mọ ẹni tẹ́ ń wò mí, ṣùgbọ́n mood mi change.
Ìyàwó Adébọ́lá ṣe fẹ́ sọ̀rọ̀. Bàbá wa Chris tí wọ́n fẹ́ sọ̀rọ̀, bá wa dá sí ètò.
Àti ẹ wò ọ̀rọ̀ yẹn gan-an, ṣé mọ̀ pé ọkọ tẹ sọ́nsìn, àtìgbà tí màmá yẹn ti sọ̀rọ̀, ó ti ń bá fún mi wípé wọ́n lè gbọmọ olówó bọ̀, lè gbọmọ táníkà.
Wọn lè gbọmọ tálíkà.
Bọ́ǹbù ò dẹ̀ sí lọ́nà, kò bọ́ǹbù wà lọ́nà Ọmọ tánákà.
Bọ́ǹbù sí lọ́nà.
Ṣèyí Mákindé, like nǹkan tí daddy tó ṣe hang up yìí sọ, mo ti sọ ní jẹ tàbí jẹ́ omi báyìí, karma is real o. Karma is real. Tó bá rò bí àtẹ̀rípà àwọn ọmọ ẹ wà ní Texas, èmi ò gbàdúrà kankan kó ṣe àwọn ọmọ ẹ because àbíamọ lèmi náà, but máa ronú pé karma is real because àwọn ọmọ tó wà ń bẹ̀ yẹn, ṣé mo pé kó èmi àtàntì mi sọ̀rọ̀ earlier lẹ́nu, mo bí wọ́n lè mo ní ṣé òjò ń rọ̀? Bí èmi àtàntì mi dẹ̀ ṣe ń sọ̀rọ̀, òjò dẹ̀ ń rọ̀. So òjò ń pa àwọn ọmọ yẹn síbẹ̀, òòrùn tí ń pa wọ́n síbẹ̀. Come on, àwọn ìyá, àwọn teachers yẹn àti principal yẹn, àwọn ìyá àgbàlagbà méjì yẹn. Ṣèyí Mákindé, I don't know you o. Mi ì dẹ̀ rò bí a máa mọ̀ ẹ́, mi ì dẹ̀ lè mọ̀ ẹ́, kò sí because mi ì lè mọ̀ ẹ́, but kò mọ̀ pé karma is real. But ó lè lọ kí kẹ̀kẹ́lẹ́ mẹ́sì lánàá, but ẹ̀ dẹ̀ gba ọmọ yẹn padà lẹ́nu.
Ọmọ tálíkà.
But àwọn tálíkà But ọmọ tálíkà ò ráyé wá, kò dẹ̀ rówó.
ọmọ tálíkà ráyé wá.
Sọmọ tálíkà ní kó kún bẹ̀. Táwọn ọmọ yẹn bá fi lè, tí kankan bá fi lè ṣàwọn ọmọ yẹn, Ṣèyí Mákindé kò ti ṣọmọ pé bọ́ǹbù èyí tó ṣẹlẹ̀ ń jọ́ sí, wọ́n sì kẹ̀jẹ̀ sí ẹ lọ́rùn, kó mọ̀ pé ẹ̀jẹ̀ lọ́rùn àkà, ẹ̀jẹ̀ àwọn ọmọ ẹ lọ́mọ àkà sí ẹ lọ́rùn ni. Ẹ ṣé jàre, àǹtí.
Ẹ ṣeun gan. Bàbá wa Chris, tẹ bá wa gbóhùn sókè.
A ní sọ̀rọ̀ tán, a máa sọ náà ní
Ẹ bá wa sọ láàrin ìṣẹ́jú 2 sà.
Títí tí wọ́n fi gbọ́ tí wọ́n fi gbọ́ ṣe nǹkan tá a fẹ́ náà ni kí wọ́n jọ kí governor Ọ̀yọ́ State yìí, ẹ̀gbọ́n ṣe yìí, ká jọ kí wọ́n bá wa pé, kí wọ́n bá wa pe Sunday Igboho, ká jọ kí wọ́n bá wa pè, kó bá wa ṣe ó. Èèyàn sọ pé àwọn people yóò mí sí gidi. Ẹni tó ń sọ̀rọ̀, ọmọ tó ń sọ, ok, ẹni pé ó ń jánu ni, ó ń jánu ni, ẹ fún láàyè, ẹ jẹ́ kó lọ ṣe ohun tó fẹ́ ṣe. Ó kéde sí ó ń jánu ni, kò jánu ni. Nísìnyí police lẹ̀ ń dárúkọ ní social media pé ó rescue àwọn ọmọ, àwa sì mọ ẹni tó ṣiṣẹ́, ẹni tó ṣiṣẹ́ ò tiẹ̀ matter. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti rescue àwọn ọmọ. Bí wọ́n ṣe ṣiṣẹ́ yẹn náà pẹ̀lú team work yẹn náà, ẹ jẹ́ ká lọ ṣe náà níbẹ̀ nínú igbó yẹn náà.
Àbí?
Kí wọ́n lọ rescue àwọn ọmọ yẹn náà nínú igbó yẹn náà, kí wọ́n kó wọn wálé, kí wọ́n kó wọn wálé, ẹ̀hẹ́n, kí ká ṣe wá re-strategize ní Ọ̀yọ́ State. Ah, Ìbàdàn, ogun òkú wọn rí la wọ́n ń gbọ́. Wọ́n yẹ kó jẹ́ ìwọ ni wàá jẹ́ agbódegbàgbà fún Ìbàdàn.
Ọ̀dà, ẹ ṣeun bàbá wa. Ìyá wa evangelist, 3 minutes lè bá wa lò pim bá wa gbọ́n sókè mà. Ẹ ṣe gan bàbá wọn yẹ kí pàtó fún pẹ̀lú bá wa tó.
Ẹ kú a kú ètò wa yìí náà.
Ẹ ṣe mà.
Àwọn voice note tí mo send sí yín, the second one, mo rò pé the first one ẹ̀yin lẹ́ní, the second one, third, fourth, ẹ gbọ́ tẹ́ bá ti ní time.
Ok, mo ṣe bèèrè lọ pé ṣé nǹkan tó máa
Ẹ ní àwọn ọmọ wọn ti wá àwọn ọmọ rí. Ẹ màá lọ wo show yín, màá lọ wò ó later. Ṣé kìí ṣe pé bóyá wọ́n plan kínní ìṣá? Torí mọ́tò white bíi Toyota Corolla kan báyìí ló wà níwájú tí wọ́n fi kó àwọn ọmọ yìí. Ṣé kìí ṣe pé bóyá wọ́n plan ẹ̀ to distract us?
To distract us?
Láti fi lè distract wa.
I don't trust them. I cannot say.
Ó dàbí ìgbà tó yẹ pé it's a plan. Wọ́n dẹ̀ ti asáré gbà àwọn ọmọ yẹn padà. It's a plan work. Ó wà plan.
Ẹ believe pé wọ́n jí àwọn ọmọ yẹn kó?
Àwọn wo lẹ̀ ń sọ? Àní tìbàdàn.
Àwọn náà ni àwọn pẹ̀kẹ́lẹ́ mẹ́sì tán lọ tán kó, wọ́n ti gbà wọ́n.
Ah, ẹ jẹ́ ká máa
Ọ̀dà, ẹ ṣe màmí. Ẹ ṣe. No, mi ò, èmi náà believe àwọn Nigeria politician o. Ah, mi trust wọn o, trust wọn kẹ. Túkù lè bá wa gbóhùn sókè láàrin ìṣẹ́jú 2 sí 3 sà.
Ṣé bẹ́ẹ̀rin ẹ̀rín ni Ṣèyí Mákindé lọ bá pàdé máa yẹn, ẹ rẹ́rìn lẹ́nu ẹ̀.
Mo àrùn ìtọ́jọ́ tún wọ́n tún ṣèkì ara wọn. Ẹ bá wa gbóhùn sókè, túkù, ẹ ṣe kí apá
Pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ wà.
Ẹ ṣeun.
Ẹ rí, kò ní dáa fáwọn mùsùlùmí.
Ah, ó la já sí báyìí.
Wọn ò ní ṣe oríire.
Àmín.
Gbogbo ọmọ Yorùbá tó bá ń ṣe mùsùlùmí, wàláì, tẹ́ bá bí igba ọmọ, gbogbo àwọn bandit ló máa pa wọ́n.
No, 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 I will not allow that on my page.
Ẹ má ṣe pè fún gbogbo ọmọ Yorùbá tó bá ń ṣe mùsùlùmí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìbínú ni mo fi ń bọ̀ torí pé
Ẹ ní sùúrù sà. Àáfàá ni bàbá tèmi. Ó dẹ̀ fẹ́ yá mi ní Christian. Já bàbá tèmi ò dẹ̀ bàlú jẹ́, kò bà àdúgbò jẹ́, kò ní yá mi tó pé jẹ́ Christian kó lọ pa tí àwọn méjì fi kú. Wọ́n dẹ̀ darúgbó pẹ̀lú ara wọn tó fi kú.
Ẹ béèrè ẹ béèrè pé kí ni mo rí Ẹ béèrè pé kí ni mo rí tí mo fi gbé wọlé báyìí.
Ìyá mi ò yí sí mùsùlùmí and they are living peacefully. Ok, kí lẹ rí?
Mo ti lọ síbi platform méjì. Ṣe mọ̀ pé àwọn wèrè àtàṣà, àwọn olórí burúkú máa ṣàǹfààní yìí, wọ́n ń sọ wípé àwọn tó jí àwọn ọmọ kó tó ń béèrè sàríà pé wọn kì í ṣe mùsùlùmí. Níbo ló tún fẹ́ kà fún wọn nù Kúránì yẹn náà?
Bàtà fi ń rìn káàkiri lórí platforms yẹn, a ti play ẹ̀ níbi bíi náà, ẹ wá síbẹ̀ ìṣẹ̀dé
Níbo ló fẹ́ kà fún wọn nínú Kúránì yẹn yìí pé orí ibú ni ẹ̀sìn yìí? Níbo apá àbúlá tún fẹ́ kà? Ṣáfẹ́ ka ẹ̀yìn Kúránì fún wọn ni? Nǹkan táwọn pípù yẹn ṣe, inú ìwé yìí ló ti mú wá. Àjẹkú lànà ọmọ kú lẹ́nu. Ṣé ẹ tani mọ̀ pàjá ló pa ọmọ jẹ? Mọ̀fí Ìwò ó sì sọ pé Sọ̀tánà Sókótó lọ lórí àpá àwọn máa gbé sàríà wọn pé nǹkan tó máa stop ẹ̀.
Ẹ tó fẹ́ tó tóun ló ṣe á gbé sínú yàrá wọn níwò.
Exactly. Wọ́n dẹ̀ wá kọ́ àwọn ọmọ, wọ́n béèrè fún nǹkan mẹ́rin. Ẹ̀yin wá ń sọ wípé wọn kì í ṣe mùsùlùmí nítorí ẹ fẹ́ defend Muhammed Atala. Ah, Muhammed, òkú ẹ̀ ò ní nísinmi ibi tó bá wà. Ìsìnkú ẹ̀ báyìí, ó máa ọ̀rọ̀ Yorùbá ló máa pa, ó máa tún pa níbi tó bá wà.
Ogun dé.
Torí pé èèyàn ọmọ kékeré kan tún ti kú nu wọn. Èmi náà lọ́mọ tí bá wu ọmọ mi ń gbà mí.
Propaganda ni kìíní ẹ̀ mọ́ kékeré kankan òkú.
Tí ìyá mi bọ́mọ yẹn ò tiẹ̀ kú, ẹ rántí àwọn tí wọ́n pa ní Ìgàngàn, tọmọ jóná mẹ́yìn ìyá ẹ̀ nígbà tó lọ pa ọba Ìgàngàn.
Má dà wọn
Kí nìyẹn ò lè kúrò lórí mi tí bá ń rántí. Ṣé wọ́n ṣe ń pa wá ní tọmọ yẹn bá kú? Ṣọmọ yẹn làkọ́kọ́ ni. Tí bá ń wo ọmọ tí mo bí, màá bẹ̀ ronú kanlẹ̀.
Bàbá wa, ẹ ṣeun gan tó pẹpẹ dórí ètò.
Ah, Ẹ̀yin tẹ́ ń ṣẹ̀sìn òfò yẹn.
Oníyẹn ṣe ọlọ́kà iṣẹ́ o. Gbogbo àwọn tá a jẹ́ akọ àìbínú, mo dúpẹ́ lọ́wọ́ yín látàrí ti wà pẹ̀lú mi lórí ètò Yorùbáwùyí. Ẹ tẹ́ ti subscribe sí YouTube Yorùbáwùyí, ẹ subscribe sí YouTube Yorùbáwùyí, ẹ tẹ notification bell yẹn. Tẹ́ bá wa wo show yìí, ẹ bá wa like show yìí, ẹ bá wa share. Ẹ̀yin tẹ́ fẹ́ gé lára ẹ̀, ẹ̀yin tẹ́ fẹ́ lu gbogbo ẹ̀, ẹ gé, ẹ lò ó. Ọ̀fẹ́ ni. Àwa ò kí ń gba ẹ̀hún, a kì í fún yàn copyright, a dẹ̀ kí ń gba percentage lórí show wa tẹ́ bá lò. Ẹ gbé, ẹ lò ó, ẹ fi gbowó, ẹ kàn má gbìyànjú negative way ni. Àfọlọ́wọ́n ọba bẹ̀yìn gbẹ́tẹ̀lẹ̀ wà lọ́dọ̀ Yorùbáwùyí náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run bá mi dúró tì yín. Àníbọ́sọ́wọ́ ajínigbé, àníbọ́sọ́wọ́ ajínigbé pa wọn ò ní jí wa gbé o, wọn ò ní jí àwọn olólùfẹ́ wa gbé. Mo nífẹ̀ẹ́ yín o. And if you are coming across my page for the first time, Yorùbáwùyí lórúkọ mi. I am the one and only Akalolu of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ tó jọ ọmọ lọ yọlẹ́yìn tí ò pé méjì, abẹni ọmọ tí ò ṣe pààrọ̀, tó máa pààrọ̀ tí wọ́n máa déwájú federal government, tó máa sign ẹ̀, ó máa déwájú Elédùmarè. Èèyàn kí ń rọ́lọ́run lọ́fẹ̀ẹ́. Ó lè kú bí 99 times 99 times years, wọ́n padà wá sáyé kó wà di Mẹ̀túsẹ́là. I'm gonna see you some other time. See you on my next show and bye for now. Ẹ tẹ fún wa ní gift, ẹ ṣé o. Ẹ bàbá wa àti àyà wa tó fún wa ní super sticker, àdúpẹ́ lọ́wọ́ yín. I love you guys and bye.